AK Marv produced it. AK Marv produced it.
Millie X on the beat. Millie X on the beat. Millie X on the beat.
AK Marv produced it. AK Marv produced it.
Hi everyone. How you all doing? Good afternoon, good afternoon. Oh, good evening. Ó pọ̀ yẹ́yẹ́. Ṣé kò pọ̀ létí ẹ̀ ni? How's everyone doing, man? Ah, good evening. Welcome, welcome, welcome. Welcome, welcome. Okay. Welcome. All right. Good evening, everybody. Good evening, good evening, good evening. Please just let's just get started. This we are kind of pretty late. Is we don't intend to take much of our time today. Ẹ káàbọ̀ sórí ètò. Please, I don't know why I'm laughing, but please click the share button. Let us just share. Let's invite our friends. Can you just do us a favor? It's free. Just that share button. Yeah. Right. How is everyone doing? Oh God. Wèrè dùn wò kò ṣe bí lọ́mọ. How is everyone doing? Ẹ ní ya wèrè lágbára Ọlọ́run. Wòlíì Sápẹ́tù, ọmọ Ọlọ́run ni mí, mi ò ń fa wàhálà o. Please let us just share, let's share, let's invite our, ẹ bá wa invite àwọn tó ní láti kẹ́kọ̀ọ́ náà. Ẹ invite àwọn tó ní sense. Right, welcome. $10 per share, £10 per share, ó kéré gan. Mélòó? Àwọn agent wa wà Manchester, àwọn tó lówó yẹn lọ́wọ́ ló máa sọ fún yín. Wọ́n wà Manchester, wọ́n máa bá wa fún yín. Let us please click the share button and let's just invite so that we can just hit it, hit it, hit it, hit it. Oh yeah, welcome. Sorry I was engaged in town. I just have to rush home to make this telecast. Right, welcome. Thank you all for joining. Thank you. I hope you guys can hear me loud and clear. Oh yeah. All right. Straight to the point. We are going to dive into our series for this month, Anatomy of Relationship. But today will be a little digression. Is we've been, you know, today I promised you guys I just want to do shows for the purpose of learning, dialogue. Let us rub minds together. But it is good when we are making some points and God have it. Yorùbá sọ pé àáfàá sọ̀rọ̀ òjò kù, ó lọ́lọ́run wà lẹ́yìn òun ni, àbí? So it's, man, it's a hot day, man, here. Please give me a second. Let me turn the air on. It's pretty hot here. Ẹ jẹ́ ká tan AC ẹ jọ̀ọ́. Man, ayé ń gbóná, man. All right, thank you. Oh, I have it. Sorry, I will fix it today. But you know the stars, right? Yeah, thank you. So when are you going to activate stars? I have it. I don't know why I did not follow you through. I saw it. They've been sending it to me to activate. I just don't know how it works. But you can as well just keep this. There is a blue. No, is it blue or green? There is a in where you have those like love icons.
There is a green button there that says subscribe. You can House of TMS. There is a green button right there that you can click. It comes like a badge like this. It says subscribe. You can just click it and follow the instructions to be a subscriber. That you can be a support for the page. They have different means of supporting. You can actually send stars or just subscribe like that. That subscribe, you just, I think it's about $999 that is going to charge you for to be a supporter. Like if you look at the bottom, you will see a subscribe button right there. I don't know, I've not been overemphasizing it. Wòlíì, irọ́ ọmọ Ọlọ́run ni mi. À ní báyọ̀ wí, àwa ò ní ṣe bíi tiwọn, a kàn máa bá wọn wí, sí, a máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ náà ni. You understand? All right, so we started a series last, you know, since last week. Ah, no, it's pretty hot here. Maryland ń gbóná like mad. We started a series last week, which we call the Anatomy of Relationship. So this one we've been talking about relationship and dating and dating codes. And as God will have it, eh? Incidents break out, social media is on fire. So it is good for us to emphasize what we are trying to learn from what we are seeing happening. So today, it will be a blend of education and small, just small, just the tip, just the tip. A little bit of ìbáwí fún àwọn tí ò gbọ́ràn. Well, I don't need to tell you guys again what is going on. You guys are even in the know than me. I've not been. Ah, Kẹ́mi Moshood, wọ́n ti ṣí yín lẹ̀. Ẹ kú àbọ̀ láti Kálù Facebook. Àwọn tí a ti gbá sí ẹ̀wọ̀n Zuckerberg, wọ́n ti jáde láyọ̀. Ọpẹ́ ni fún Elédùmarè. You guys have been in the know. The social media has been rampage. See, wahala no go finish o for this social media. Yes, 84 degree, that's hot, man. Let me see if it's 84 here. Yeah, it's pretty hot. It's pretty hot, man. It's pretty hot. Ń gbóná, ayé ń gbóná báyìí. Now, so you guys have been in the know of what is going on. Personally, I wasn't interested in the story because it's not something that I just speak interest in. I don't like any issue that has to do with family matters. Kò kàn mí. So you understand? I am not much of somebody who is interested in castigating or criticizing people. People can make mistakes. People can be wrong, you know. You can let them wrong. But Ọlọ́run má fi wá ṣe example burúkú. You know, somebody's predicament should be a learning curve for others. So we'll be striking a balance between what we've been saying and what is going on. You understand? Let's get it started. So we talked the last time about dating codes and things that you should and should not do when you are trying to get into a relationship. So, but let's do a case study review today. So we'll be drawing our knowledge. So we'll be relating the story to the lessons that we are trying to get out of all of these things. Ẹ káàbọ̀ sórí ètò yìí. So now, for some couple of weeks or days now, the social media have been rampage with the Lizzy Anjorin case. And everybody has been reacting to it. First of all, I've seen people who want to be unfortunate in life come to my inbox to come and give me sermon that they did not give their family. Oh yeah, is a child involved? And you know, it's not fair. This girl will run into depression. Ẹ mọ̀ bó ṣẹ̀ṣẹ̀ bímọ ni. Well, I'm sorry, I'm not sorry. When you bend down to look at somebody's ass, yeah, jẹ́ kí n wò díẹ̀, jẹ́ kí n wò díẹ̀. Tó o ṣe bẹ̀rẹ̀ tó wò díẹ̀ yẹn, o ti ṣídìí ẹ̀ lẹ̀ fẹ́lòmíì láti wò. Na so life be. As you dey look somebody yansh, somebody dey look your yansh.
Before before, they say Ọlọ́run àtijọ́ kì í pẹ́ mú yàn. Ọlọ́run ìsìn Jehovah sharp sharp ni, kò ní time. As in, wo, ó dàbí Mario speed ni, B speed ló ń gbé, ó máa máa tẹ̀lé on a skippy jump ni. Ọlọ́run ayé ìsìn kò ní time rárá rárá, ó máa mú ẹ sharp sharp. So there is one word that we are not, I think so many people are not familiar with. It's called karma. Karma is a motherfucking bomborascat bitch. Kò ní time. Karma, go ló gbọ́, kò gbọ́ kàn. Shout out to all our viewers from Twitter, all our viewers on Periscope. I see you guys. You're welcome. Thank you. Thank you for joining. I really do not know that people are started, get connected on Twitter and all of that. I really appreciate you guys. We're growing every day in every way. Shout out to all our viewers on YouTube. I greet you guys. We are growing at the same frequency or not. We are going to kick off with Instagram. Our page on Instagram is active, but I've not been putting much to it because my streaming platform straight to websites alone. But Instagram is a mobile site. So but we're getting new equipment that will be able to go to Instagram while we are using this for, so we're just going to run both side by side. I'm trying to put more energy on Instagram so we can grow from there pari passu. So, karma, ó ń ya wèrè, kò ní time. The evil that men do, live after them. That's the proverb of before. My Twitter page. You people should calm down. My Twitter page is at Oluwapelumi King. That's the Twitter handle. At Oluwapelumi King. You can see now that the video is already on. That's the video right there. We are live on Twitter, on YouTube, Periscope, and Facebook. All at the same time. So all our videos are on Twitter. All of it. All of it. That's a tweet right there. Ah, what I get me spell it that down. See that yo. Ah, ẹ fi U yẹn sí, mò ń try láti fi U sí, U ò dẹ̀ wọlé. At Oluwapelumi King. The two U's are not coming in. Ẹ fi sí fúnra yín. You know what I'm trying to say, so don't bother. So let's get going. So the story, I wasn't really sure of the story at some point, but since like last year, I've been seeing Lizzy Anjorin pestering ridiculously. Yes, I saw it. I don't know what's wrong with my U. But you the yarinko. Anjorin has been like ridiculously, unnecessarily impulsive over. So let me drop it here. Okay, I just pin it right there. She's been unnecessarily pestering on people who don't even have any goddamn business with her. So you see, so many people that are really trying to play sympathy on this lady is because they were not really aware of where the story began. I will play some video to us today from my YouTube. I think I downloaded it on YouTube yesterday.
And it's ridiculous. It's ridiculous. Toyin Abraham, Salawa Abeni, everybody, like everybody, for no reason, for no freaking reason. You see everything. Ọmọ ọlọ́mọ yẹn bímọ, right? Ọmọ yẹn bímọ. And you just, I don't know what Toyin Abraham did to her. I don't know, like I really do not know. But for some reason, okay. Okay. Yes, I get so I'm going to bring you some stuff from YouTube. For some reason, she have just been ridiculously, unnecessarily attacking people, attacking people. See, first moral instruction. Big shout out to Toyin Abraham. This thing has been running in my mind. So I've been thinking about this story. Here it is. Win through action, not arguments. Robert Greene said so in the book 48 Laws of Power by Robert Greene. He said, win through actions, not arguments. Since 2019, 2020 till now, that this Lizzy Anjorin have been pestering, attacking and criticizing and condemning Toyin Abraham. That girl have not verbally said one word. Ìgbà tó bímọ ẹ̀, nígbà tó ń bímọ, tẹ́yìn tẹ́yìn sọ yín wèrè tẹ́yìn sọ pé ó ṣẹ̀ bímọ, she's in situation, this one àkọ́kọ́ ṣọmọ ẹ̀. That lady gave birth to a baby. After she had a crisis in marriage, she picked herself up from the carcass of the husband, the first husband, got married to this young man. They condemned her. Now she got pregnant, they condemn her. The entire state of pregnancy, she was condemned. She gave birth. Ọmọ àlè Lizzy yìí, ó nílé alágbo ló bímọ sí. Now the argument I don't understand is, ó bímọ sílé alágbo, ó bímọ sí hospital. What does that got to do? Ṣe bó bímọ? Ṣe bó bímọ? Okay, here you are now. We are not even sure whether you are even pregnant or you were ever pregnant. We will get to the analysis of that pregnancy very soon. Since we àwọn wèrè tó support ẹ̀, wọ́n fẹ́ wà unfortunate in life. Let's get to it. Like I said, I'm not interested in all of these things. So now you were getting on this girl, ó bímọ sílé alágbo. But ladies and gentlemen, get the first moral lesson. Win through actions, not arguments. Toyin Abraham kò sọ ha. Ìgbà tán nílé alágbo ló bímọ sí kò ṣe kíní kan. She posted video of her labour and delivery. Video. Video of labour and delivery. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti fẹ́ ṣe orí burúkú yín tẹ́ fi ń ṣe defense mechanism fún Lizzy, ẹ ní kó post video labour and delivery. Don't show me pictures. Anybody can get to hospital, and she's an actress. This America is flexible. You can use anywhere for location. They will let you. That girl did not say anything, did not come back to fight. She did not say anything. She just posted the labor and delivery. Sikam, kò pariwo, ariwo kọ́ ni music. She did not say one word today. But guess what? Where is my remote? Maybe I should punch it out on Netflix. Within that period and now, Toyin Abraham have 4 Netflix special, 4 movies on Netflix as we speak. And another one is coming. I already saw the commercial for the next one. 4. As in, ó wá step up kúrò ní level à ń ṣe home video, ó wá bọ́ sí cinema movies. She goes straight. See, aláyé lówó make ẹ̀. Má bá àwọn wèrè tẹ́jọ́ ń jà argue. Make ẹ̀. Don't save your precious energy trying to win argument. It's a colossal waste of time. The best way to silence your critics is to succeed. Success win arguments. Excuse me, hello. Today, if they say Toyin Abraham, aláyé mi, G-Wagon ló ń lo sáré já G-Wagon earlier this year. Kò ṣeré, kò pariwo. Kò pariwo. Now, if we say Toyin Abraham today, we can track her success. Pé iye báyìí ló ṣe ṣiṣẹ́, ló ti dé level báyìí, ó dé level báyìí, ó dé level báyìí. Tó fi lówó lẹ́ni tó bá, ó lè defend owó ẹ̀. Jọ̀ọ́, Lizard àbí kí ló ń pè é?
Ẹnìkan pè lórúkọ lánàá ní pòmọ́ funfun. How did she get that money? How did she, like, let her explain what she does for a living that she's flaunting one stupid money. Ẹranko ò lélẹ̀. Ẹ jọ̀ọ́, admin, bá mi block àwọn tó fẹ́ máa fi we tó bá fẹ́ ṣe advert pè mí àfún bill ṣé ò ya wèrè. You know, you can track Toyin Abraham's success. From obscurity, she grew gradually. She had her shares of ups and downs. She had a problem in marriage. Today, she have four Netflix specials. Ẹ jọ̀ọ́, fíìmù wo ni Lizzy Anjorin máa ń ṣe gangan gangan? As if they say Lizzy Anjorin, who is she? Well, you can't call her actress. Maybe you say businesswoman. What business? Ṣé ṣọ́ọ̀bù yẹn náà ni business yẹn àbí? Is it that shop or another thing is added to it? Ẹgbẹ́ ṣùkọ́ nìyàn mẹ́rin. Aláyé, má try láti convince enemy ẹ̀. Try láti succeed. Your success will shut their mouth. Money stop nonsense. Money stop nonsense. Netflix lecture, ó yapa. Alakada, Alakada Reloaded, The Return of Alakada, Ghost and Tout. Ladies and gentlemen, Ghost and Tout Part 2 is coming out, featuring everybody that matter in the industry. Everybody that matter is featured in the Ghost and Tout Part 2. It's going to be on cinema again. It's going to be a Netflix special. What's the name of this other lady again? Lee what? Anjorin. Wọn àtàwọn jọ ń rìnrìn òṣì káàkiri. Like, why are you hating on people that are better than you? Ìgbà téṣinṣin ẹ̀ ń jelégbò, kò sẹ́ni tó gbọ́n gbà yẹn. Èmi ò mọ fíìmù tó ń ṣe gan. Personally, èmi ò ìgbà tó bẹ̀rẹ̀ sí pariwo ilé mi mẹ́ni tó ń jẹ́ Lizzy Anjorin. Wọ́n ló ń ta àǹkárá 1.5 million. Ẹ́ àwọn tó máa rà lọ́wọ́ ẹ̀, àwọn kì í ṣe àǹkárá, ó mọ àwọn tó ń rà. Wọ́n àwọn èèyàn máa rà náà. Àǹkárá 1.5 million, ó mọ àwọn tó ń tà fún. Àwọn tó ń tà fún, home delivery ló máa ṣe, ó dẹ̀ máa deliver in person ni. Kò dẹ̀ ní wọ pátá lọ. Ẹ ti mọ àwọn àǹkárá yẹn. Ó lè ta 5 million gan. Wọ́n máa rà bọ̀. A máa mọ̀. Fate of Alakada, yes, they are all on Netflix. That girl is making it. Wọ́n kàn wá jókòó ẹ̀sìn kalẹ̀. See, when you are not busy, you be having time. The energy you want to be using to be arguing with your haters. The energy you want to be using to be doing rubbish arguments with those who don't like you. Use that energy to invest. Like, go back to drawing board, sit down. Fàlà sáárín ẹ̀yin méjèèjì. That's not that's the first moral instruction in all of this story. Win through action, not arguments. Let your success do the argument for you. Let your success, don't come and be verbally making noise. Let your success make the noise. Jẹ́ kí success ẹ jẹ́ kó máa loud, jẹ́ kó máa loud. The end will justify the means. Ta ni à ń jọ what? Inú fíìmù ló ń ṣe. Àwàdà kẹ́ríkẹ́rí gan kò sí ńbẹ̀. Ordinary skit o kò sí ńbẹ̀. You are not reckoned in the industry. Nobody knows you. You are not doing anything substantial in your life. You are just coming here to make noise and shout and attack people. Salawa Abeni. Mélòó lára ẹ̀ sí irú Salawa? Eh? They say Salawa Anjorin na ilé sílé. Ah, èmi ò mọ̀ yẹn o. Mi like me. Stop. Eh. Me, I did not see that part. So now, you started attacking people, knowing fully well that your life is at risk. Ladies and gentlemen, yẹ ká kọ́kọ́ gbọ́. Gbogbo ìgbà yẹn, ọmọ yẹn bímọ, ó attack ẹ̀. So last year you got married, she got married to one anonymous Mr. Lawal. The impression that they gave the world was that Mr. Lawal is one successful man. This is just hit jackpot, pepper them enemy lásán. Ó ti máa, èmi rò pé Lawal rí ṣe ni. Àṣé Tìdílà ni Mr. Lawal. Àwọn Mr. Tìdílà, you know what they call Tìdílà? Men who survive Between the legs of women. Men who survive. Tó bá bẹ wọ́n pọ̀ ní London. Ẹ̀yin ọmọge London, ẹ ṣáàdù, wọ́n pọ̀ ní London. Live with this one today for one year, break up. Á kó kúrò nílé ilé yìí báyìí. Of course, while she's living with this one, she's cheating on her. So tó bá di gbàgbó sílé bá lè kó nílé, á kó lọ lé ilé, á kó lé ilé, á kó lọ lé ilé. Wọ́n ń rìn káàkiri bí èṣù oríta ni. When the Bible says the devil is moving to and fro the earth, looking whom to devour, those are men like that, moving from one place to the other. Wọ́n á máa submit ọmọ kiri. Aláǹgbá gan kò yé káàkiri bẹ́ẹ̀. Ibi tẹ́sẹ̀ wọn ò dé, sperm wọn ti débẹ̀. Bímọ síbí, bímọ síbí, bímọ. Wọ́n máa nídìí diary láti rẹ̀ ti mọ ibi tán bímọ sí gan. You know? No life, nothing. Àwọn brother Tìdílà wọ́n kún London o. Wọ́n wà everywhere o, but London lẹ́ẹ̀kọ́ta wọn. You know them. UK, wọ́n kún UK gan. Àwọn Manchester nǹkan kan yẹn, wọ́n kún bẹ́ẹ̀. Wọ́n mọ àwọn dẹ̀ máa. Low lifer like that. The impression she gave us was as if he's one successful man, one man that is doing well in life. Move is not, we don't know that he's a man. Now, I've seen so many people criticize the wife of Lawal pé ó lazy, kò ṣiṣẹ́, kìnìkan kìnìkan. I don't know if you hear the part that this girl, this Fola of a girl, has once been married. The husband died. The property of the husband, ọmọ yìí ta ogún tó ní lára ex-husband ẹ̀, ó kó owó yẹn jọ, ó fi establish Lawal náà. So at the end of the day, Lawal yìí is jumping from woman to woman, exploiting them. Ó ti gbowó Fọlá tán nìyẹn, ó ti kázì. Bó ṣe ti gbowó Fọlá tán láì pé ó ti gbàgbẹ́, ó tún ti kázì. Next maga, Lizzy bá gbé sórí bíi tank, ó ti rò pé achievement ti dé. Ó mọ̀, no, normally I understand, ó padà rọ́kọ láti how many years, ìdí ti gbófo ti pẹ́, jàǹkáríwọ̀ ti bó bẹ̀. So she was super excited about that, and there's something wrong with that, that you now have a husband that you are flaunting, fine. But see, what I don't get is this, and this is another moral instruction. Ẹ gbọ́, this life, the easiest way to live a miserable life is to be living a competitive life. In the journey of life, àjọ máa drive lórí títì kan náà ní, but aláyé, we are not going to the same place. Don't compete with anybody. I have seen so many people that are competing with nobody. One of them is this Lizzy Anjorin. How can you be competing with people who don't even have your time? They are not even seeing you. You cannot be competing with people that are not going to the same destination. Ibi tí wọ́n ń lọ ọ̀tọ̀, ibi tẹ́mi ń lọ ọ̀tọ̀. Rìnrìn ẹ sórí rẹ̀ nílé ayé yìí. Ó ṣáájú mi bẹ̀rẹ̀, ò sọ bí pé wàá ṣáájú mi parí o. Ó ṣáájú mi dé Yankee, ò mí pé wàá ṣáájú mi ṣoríire o. Ó ṣáájú mi dé London, mí pé wàá make ẹ̀ jù mí lọ o. In this life, overtaking is allowed. Ẹ à ọmọ tó yẹ pé mo mọ̀ gbà tó dé London, tó yẹ pé ìgbà tó dé gangan, èmi gan mo máa ń fún ní owó tó máa fi wọ bus. Story tọ́lọ́run bá dá lóhùn ṣáde nìyí, tó o bá ṣe bí olórí burúkú tí ẹ máa dé lọ́la o. This life is not a competition. The only reason why you think that you are not doing well in life is because you are evaluating your life with somebody else. When you begin to equate your life, oh, you are driving a 2012 car now. You begin to feel as if you are not doing well because somebody else, because me, I'm driving 2018, and I'm driving 2021, you are driving 2012. So you begin to equate your life with mine. Whereas you don't know what I am putting in as sacrifice to be able to afford the kind of life that you are seeing. You don't even know whether there are some things that you have that I don't have. I'm just driving a latest car. Bóyá mi tiẹ̀ ní block ẹyọ kan sórí ara wọn. Ìwọ o lè ti nílé méjì sábúlé yín. But futility of the mind. Ẹlòmíì, okay, maybe you are in school, you are investing all your resources, all your money in studying. You begin to equate your life with another person's life.
That's how to be frustrated. It's the easiest way to be frustrated. Mi ò really mọ̀ ẹni tí Lizzy Anjorin bá compete the whole of last year. Ìbàdàn báwo? Ẹ stop ẹ. I'm not an Ìbàdàn man. Who was she in competition with? I don't know. Movie yìí o lógun bẹ́ẹ̀ o sínú movie kankan. Oh, you are not in any movie. I don't know. Anybody tell me any popular movie that Lizzy Anjorin is? I don't like saying spoiling people. But èmi ò mọ̀, ẹ sọ fún mi movie tó wà. So kí ló máa sọ pé problem ẹ jẹ́? You said you are a businesswoman. Do your freaking business. Like, do your business. You are doing well to an extent, truth be told. Bóyá by hook or by crook, bóyá o fìdí gbà, bóyá o fowó gbà, bóyá o ṣiṣẹ́ gbà, personal life ayé ẹ nìyẹn. Tí díẹ̀ bá ṣàwó wọlé fún ẹ, wọ́n ló mọ̀. Ṣàjọ ń lòdì kan náà ni. But do your business, whatever works for you, man. I'm not that kind of people that judge people. Eh, yes, aṣẹ́wó ni. I will not even say that. Tó bá ṣẹ́wó, o mọ iye àwọn tó ń ṣẹ́wó gidi tó yẹ pé wọ́n wà, wọ́n wẹ́wo, wọ́n ń dókó bíi eight láàrin ọjọ́ kan gan, ìlú náà gbà 1.5 ní Yànàbà, 1.5 ní short time wọlé dà jáde wọlé dà, wọ́n gbà tó 12, wọ́n ò make ẹ̀ now. So téèyàn kan bá tó bá ń fi kùnà, tó dẹ̀ fi ń gba owó, tó dẹ̀ fi ń make ẹ̀, tó fi succeed to that extent, no be small work e do o. Ọmọ ìka mátà tó ti lọ sí ni. So I'm not, kò kàn mí, kò kàn anybody. In all fairness, kò kàn anybody. But stay your lane, do your thing. Ta ló ń bá jà gan? Ta ló ń bá ṣe competition on what ground? Kí ni ìṣòro ayé? See, this is how bitterness starts. Tó bá di ṣẹyọ kan, ara ẹ̀ ò balẹ̀, ó ṣe mí, ara ẹ̀ ò balẹ̀. See, I was not surprised yesterday. See, mo wá realize pé okay, mo ti rí reason tí Lizzy Anjorin ṣe ponú. Company of friends ẹ̀ nígbà tán ti lọ́ọ̀rẹ́ Bukky Jesse ní okay, ọ̀rẹ́ òun yọ̀rẹ́ akóbá ní yàrá wọn, wèrè ń tẹ̀lá sínwín. Kí ni ìyàtọ̀ àwọn méjì? Ṣọ̀ún àtàjígbédà. Ṣé wọn pé kò ríran wèrò gan. Tó bá jọ̀rẹ́ ẹ̀ ní pé mo wà lórí fóònù lánàá báyìí, mi ò like mo ṣe fi ok sáwọn ọ̀rẹ́ àwọn aláyẹ nìyẹn. Kò jára ayé, kò jẹ́rìí ọ̀run. Ṣé àwọn ẹ̀ náà ni? So what can you expect from such association? Lesson number 3. Ẹ máa dé o. Number one, win through action, not arguments. Number two, in life we are not heading to the same destination. Everybody's destiny determines his destination. Your destiny determines your destination. So the easiest way to be frustrated in life is to try to be in competition with another person. You are not going to the same destination. Don't evaluate your life. Don't evaluate your success. Don't measure how you are doing well by another person's success. You don't know what they're dealing with. You don't know what stage. See, life is in phases. People are in stages. See, èmi àti ẹ jẹ́ age mate kan náà, kò mean pé we are in the same phase of life. You understand? There might be some prices that I have paid in time past when you were flexing. There might be some things that you have paid that I will still pay ahead in future. Ẹlòmíì àárọ̀ ni blowing, ẹlòmíì ọ̀sán ni, ẹlòmíì later ìrọ̀lẹ́ ni, ẹlòmíì later wà ní. Ọlọ́run máa forí wa sọ́wọ́ òru. You understand? But I might have paid some of my dues that you have not even gotten there. The fact that we are age mate doesn't mean that we are in the same phase. Life is in phases, people are in stages. You know what I'm saying? So equating your life or evaluating your life by another person's success is the surest way to be frustrated. And that is one thing that is affecting the life of this Lizzy Anjorin. By every definition, she's supposed to be happy. By every definition, she's supposed to have peace of mind. By every definition, she's supposed to be contented. See, if you cannot see that number one problem, Lizzy Anjorin, is low self-esteem, then you are blind. That girl's gbogbo òṣì tó ti ṣe ní orí social media, you can trace it to somebody that is suffering from low self-esteem. Self-esteem is messed up. See, people with low self-esteem, tó bá bọ́lẹ̀ nu G-Wagon, tó bá park Camry ẹ̀, á bìfẹ́. Camry ẹ̀ ó kàn fọ́, ó ń ṣáná. Tó bá bọ́lẹ̀ nu Camry ẹ̀ báyìí, G-Wagon ló gbé dé o, á wẹ̀ báyìí pé àyà orí Camry, ó wá park Camry síbí, a ó ti ra Camry tuntun. Èèyàn tó ní low self-esteem kò sí ni. Tó bá wọ ẹsẹ̀ bàtà kan, ó lè beef ẹ̀. Problem ayé ẹ̀, low self-esteem ni.
Now, the only reason tó ṣe ní low self-esteem is because she's using own compete. Okay, if you are not doing well in movie, you are doing well in business. Stay your lane, enjoy your life, do your thing. Ẹ ìjọ lọ́kọ ni òun dẹ̀ ti lọ́kọ nìyẹn. Over time, ṣé bí wọn náà ṣàgbọ́kọ lọ́kọ. So either way, owó olówó àtowó ẹni kọ́ lọ́ má fi kankan wọ́n wọ́n bẹ̀. At the same time, owó olówó àtowó ẹni. So at the end of the day, you go dey your lane. Ah, ó gbọ́kọ lọ́kọ, kò gbọ́kọ lọ́kọ, those things. Normal, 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 nothing bad for there. The guy na Muslim. For Islamic religion, mẹ́rin lọ́lọ́run wí. There's nothing wrong in marrying Lawal. Tó bá yẹ pé nǹkan tí destiny ẹ̀ gbé nìyẹn. Normally, of course, destiny ẹ̀ ò pick when it comes to ọ̀rọ̀ ọkọ. Kò rí. Ó ti gbélé jàǹkáríwọ̀ ti bo everywhere. Nǹkan kan láṣà àṣà máa fi ó ní kinní kan tó máa ń tà ní Pen Cinema. Kíní plastic kan báyìí, ó máa ń ní ọwọ́ báyìí, ó máa dàbí hand báyìí. Wọ́n máa ń pè ní ọwọ́ tó ń yẹ́yìn. Ṣé ẹ mọ kinní yẹn? Ọwọ́ tó ń yẹ́yìn. Ah, èyí pípì ti pẹ́ yankee. Àwọn Naija, my Naija audience, how many of you are there? Ṣé ẹ mọ ọwọ́ tó ń yẹ́yìn? Mi mọ nǹkan tó ń pè ní ìsìn, but when I was in Nigeria, they call, my grandmother used to have it. It's long, you use it to scratch your back. Ó máa ń ní bí ọwọ́ báyìí. Ẹ̀hẹ́n. Ọwọ́ tó ń yẹ́yìn náà fi ń yún bẹ́ẹ̀. Kò dẹ̀ lè ó máa yún bó. So he got to be with somebody, whether a low lifer, whether a somebody that is worth it, whether somebody that is okay. Lawal tìdílà ni. Ọlọ́run dẹ̀ ti gbé ko èèyàn tó jẹ́ pé yes, ọwọ́ oníke. Ọlọ́run ti gbé ko èèyàn tó jẹ́ pé cobweb ti bo gbogbo head office ẹ̀ tẹ́lẹ̀. So ológun pàdé oníṣòro ni, they can solve each other's problem. Eléyìí fẹ́ kàn ní lárí, eléyìí ò rọkọ̀. So there's nothing wrong, but fake life yìí ni over words. There are so many of you, you are creating impression on social media that all is well. Nǹkan tó jẹ́ orí aláàánú nìyẹn. Gbogbo àwọn tó yẹ kó ṣàánú ẹ̀, wọ́n ń wò ẹ́ bẹ́ẹ̀ tó ti make ẹ̀. Wàá máa kanra bíi pé Olúwa gbá láàánú kò mí, Olúwa gbá láàánú kò mí. Gbénga Adébóyè ni ó ò lè ra láàánú because àwọn aláàánú gan gan wọ́n ń wò ẹ́ bíi pé ó dáa jù wọ́n lọ. Kó dẹ̀ sí tátà nínú yányàn fún ẹ, o empty bí wèrè. Mary Kay ni, Mary Kay ni, Mary Kay ni. Òun fàtíkè gbé ogun, òun fi mark, òfin cover gbogbo ayé ẹ. Gbogbo wọn bá tọrọ kọ́bọ̀ tó ní photo studio ní lọ ṣe photo section. Ní sùúrù, o ò ṣe fíìmù, o ò kọrin, kí ló ń ṣe photo section every three three months fún? One look fresh, you are looking made. Wàá tún máa ṣe update, self-made, CEO of myself. You know how many people is having business name? Gbogbo yín ló ń ṣe business name 3D, you be putting it on your cover picture on Facebook. O ò ní business in the last 6 months, ẹni ọkàn tí ìbẹ̀rẹ̀ ìgbálẹ̀. But yeah, CEO, patronize us. You don't have. You see those people, some of them contact them, say, this one that you advertise, I want it now. And if you pay, I will get it for you. Murafọ́ká ni ẹ́. Murafọ́ká. Ó ti ṣe photoshoot, photoshoot, ṣe photoshoot. Ó ń ṣe celebrity, ó ṣe fíìmù, ó kọrin. Ó kí ló ń ṣe photoshoot wèrè fún? Tó bá ti kọjá pé fóònù ọgbẹ́ ẹ kò fi ya photo selfie. Yeah, photo is good. I tell, I have like 4,000 pictures on my phone. Òun lọ studio every day. Àwọn tó yẹ kó ṣàánú ẹ̀ ń wò ẹ́ bí ipò wà òkè. Wà á ń pe pásítọ̀ pé olùkọ́ nǹkan ń ṣiṣẹ́ àánú fún ẹ. Wọ́n kàn waste candle ni o. Wàá wẹ ọṣẹ ojú apọ́n. Wàá wẹ ọṣẹ ojú ẹ máa wọ red. Because àwọn tó lọ́run tó yẹ kọ́ lọ́run rán sí ẹ, tó yẹ kó ṣàánú ẹ, wọ́n ń wò ẹ́ bí ipò tí ní láárí. Fúnra rẹ̀ dẹ̀ mọ̀ pé o there is no tata for yanyan. Èèyàn ṣe ń fúyẹ́ tó lóun wúwo. Kí lèèyàn ṣe máa fúyẹ́ tó máa lóun wúwo? Àwọn CEO yín, irú ẹ̀ làwọn Lizzy yìí. Unnecessary competition, unnecessary. You have been in the movie industry, bóyá time ẹ ti lọ, Ọlọ́run dẹ̀ gbà fún ẹ ní the business. Èèyàn kọ́ làwọn Taribo West ni, èèyàn kọ́ làwọn. There are soccer players that they were reigning there. You can't reign forever. So if you are not making it in the movie industry and God has given you a edge in business, Oga, dey your lane. You, at the end of the day, you are doing well. You are paying your bill. You are doing fine. Kí làbọ̀rọ̀ máa fò mẹ́ni Ọlọ́run lọ́rùn? We show off affluence. Ó bẹ̀rẹ̀ sí ní gbé kí ni tìdílà yẹn jẹ́ Làwálì.
Give us an impression that Lawal is one successful man. Let me tell you the nature of lies. You will always need a lie to cover a lie. You can't be a liar for one day. Once you tell a lie today, especially on social media, tó bá ti parọ́ lè ní gbẹ̀ṣ, irọ́ ò kí ń last. Irọ́ máa ń ní loopholes. So tí irọ́ yẹn bá ti fẹ́ já, you will need another lie to cover it. And then you will need another lie to cover that one. Lie is a trend. Lie dàbí railway ni, wọ́n máa ń fara wọn ni. You will always need a lie to cover another lie. So before you know it, you have built a whole archive, a whole warehouse of lies. Wọ́n á parọ́ mọ́rọ́, òun parọ́ mọ́rọ́, òun parọ́ mọ́rọ́. Okay, everybody ń wẹ̀ láwò sunkún, òun wẹ̀ láwò rẹ́rìn. It's still your personal life. Wọ́n ló fẹ́ fún ara ẹ̀ ń problem because wàá máa wà ní ṣọ́ọ̀bù ẹ̀, kó kàn máa gbọ́jà, kó kàn máa gba jẹ́, kó dẹ̀ máa gba àwọn connect ẹ̀, wàá máa gbọ́ pẹ́ jẹ́jẹ́. But since tó fẹ́ wà unfortunate, you started attacking everybody. And then she finally got married. Everything. Do showbiz. There was a time somebody shared one of her show with me and I was like, "Oh yeah, baby, the face look familiar," because it's not a known face on TV. Oh, face, it look familiar. Yeah, what she's saying? First of all, we look for now celebrity in Nigeria. You have popularity, you have name, you have that household name. I think you should use the platform to do something sensible. If not do business, use it to inspire people. Ṣe nǹkan gidi. Ẹ jọ, ṣó ṣe give away rí lórí platform yẹn yàtọ̀ sí èbú òṣì tó ń bú yẹn? Ṣó ṣe give away rí? They don't know that, see, our society is suffering from a high volume of decadence today because all these celebrities that are supposed to be the one to inspire the young ones, they are showing madness for the young ones to see. Meanwhile, see, they are seeing you, they are looking up to you. Tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí ní ṣe orí burúkú, they begin to feel like orí burúkú is allowed. That is why normal is not normal in Nigeria again. It's all of this celebrity. In a proper developed country, your life becomes a concern when you are a celebrity. Tó bá ṣe stupid nonsense kan, wọ́n máa sue ẹni because you are supposed to be an example. So, bọ̀dá ti dealer Lawal, yes, that's what they do, showing off material things, show off cars, show off, who cares? Wo, tí ó bá yẹ pé stupid, àwọn there are ladies half your age. I'm not telling you what I read. There are ladies half the age of Lizzy Anjorin that I know. Tí wọ́n ní times 10 àbí wèrè ń ṣe Lizzy. There are people living private life, wọn ò pariwo, wọn ò loud, wọn ò sọ̀rọ̀. I know a lady in her 30s, early 30s, four degrees down, two master's degree, running a PhD program. Wọn ò kígbe wèrè. If you see them, they are just casual. They just wear t-shirt. Are you mad? Àìríta náà ni. See all this madness now begin to flow. I níláárí ni. Small girl have like two companies in Nigeria, have another business outside Nigeria. Small girl. Torí àyè ẹ̀ mọ bóyá ń lọ. So now let me give you this background story. So she ended up getting married, claimed that she was pregnant, claimed that she had a baby. Ṣé rí gbogbo orí burúkú tó ń ṣe ní last year yẹn? I can overlook it. Ẹ gbójú fún un. Let's assume that all those madness is their normal, normal, normal òṣì tí gbogbo wọn ń ṣe celebrity. Somebody that just gave birth after 24 years or how many years that she has not had a child, 20 something years break of childbearing, just had a child. Gbogbo àwọn mathematics ten prove yẹn, mo máa prove ẹ̀ fún yín nísìnyí. I've seen so many people comment rubbish. Mo ní time fún yín lè ní à ní pẹ́ bá máa jẹ́ kó yíra wa. The small small thing, I will point it out to you. Some people are logical reasoner. Tẹ́ bá ti ń ṣe òṣì yín, máa mọ̀ káwọn kan wà jẹ́ kán kàn máa dákẹ́ báwọn máa wò yín. A máa study in the Bible. Àwọn èèyàn kan ò gọ̀. Tí wọ́n bá ponú, àwọn kan kàwé, wọ́n mọ bọ́n ń ronú, wọ́n logical reasoning is something that you have to learn. Now, just gave birth After 20 something years of break of childbirth, 24 years, okay, 24 years of maternity break, now had a child, supposedly in Florida, Florida with a green wall. Okay. I've been in America for a while now. I don't know. I mean, yes, Florida, they use brick walls, but I don't know any house with a green wall there. I don't know. Now, so she had a child after 24 years. Number one. No, let's not look at, let's kí n tó wọnú àwọn details yìí, why you will know that there is falsehood here is this. Èèyàn tó bímọ after 24 years of maternity break came out in couple of days thereafter to started doing this video. Listen and be blessed. So let me take this off. Let me take this.
Wọ́n tún wá ní car wash tán fi ń bá àwọn èèyàn fọ mọ́tò. Tó bá débi car wash yẹn, béèrè lọ́wọ́ àwọn èèyàn, wàá rí tó ń ṣiṣẹ́ takuntakun. Wàá rí tó ń ṣiṣẹ́ takuntakun. Lọ sí Owódé Onírin, Mr. Lawal ṣì wà bẹ́ẹ̀ ní last week tó lọ hustle, tó lọ ṣiṣẹ́.
This is days after childbirth.
Despite the fact pé ó ní car lot lórí island.
Ẹ wo ẹni tó ṣẹ̀ṣẹ̀ bímọ.
Despite gbogbo status ẹ̀, Mr. Lawal tó bá máa já irin á gun òkè lọ, wọ́n jọ máa jáǹgbà mí. Ó wà very hard working. Mr. Lawal ò kì í ṣe èèyàn burúkú, kò dẹ̀ flirt. Bí mo ṣe ti kúrò ní close to 2 months, Ọmọ ọ̀dọ̀ mẹ́rin obìnrin ló wà nílé, tí márùn gan tábàkàrí kẹmọ.
Kò flirt, ó fẹ́. Ṣèbí wọn náà tó jáde bíi princess, ọmọ àlè.
Tí márùn
Wait, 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 wait. Did you hear something there? Let's analysis yìí máa short. Ọmọ ọ̀dọ̀ mẹ́rin ló wà nílé sí márùn-ún tabaka Àríkẹ́ mọ́. So that means Àríkẹ́ ordinarily is not part of the ọmọ ọ̀dọ̀. Are you with me? Because òun ti graduate. Àríkẹ́ ti kúrò ní ọmọ ọ̀dọ̀ nísìnyí, ó ti di what? Surrogate mommy. Are you seeing what I'm seeing? Ọmọ ọ̀dọ̀ mẹ́rin ló wà nílé. Okay, tabaka Àríkẹ́ mọ́, á jẹ́ márùn. So that means ordinarily Àríkẹ́ was in part of ọmọ ọ̀dọ̀ yẹn. Is that what she just said? Is that what she just said? Tún sọ.
Status ẹ̀, Mr. Lawal tó bá máa já irin á gun òkè lọ, wọ́n jọ máa jáǹgbà mí. Ó wà very hard working. Mr. Lawal ò kì í ṣe èèyàn burúkú, kò dẹ̀ flirt. Bí mo ṣe ti kúrò ní close to 2 months yìí, ọmọ ọ̀dọ̀ mẹ́rin obìnrin ló wà nílé, tí márùn gan tábàkàrí kẹmọ.
Okay, so Àríkẹ́ ò sí ọmọ ọ̀dọ̀.
Tí márùn tábàkàrí kẹmọ. Gbogbo ẹnu ni mo lè fi sọ pé Mr. Lawal decent débi pé kò lè da ẹnu kọ̀ọ̀kan kan nínú wọn níbi tó decent dé.
Wàá tó di princess.
But ojú àánú.
So Àríkẹ́ is not ọmọ ọ̀dọ̀ anymore. Ọmọ ọ̀dọ̀ mẹ́rin ló wà nílé. Tá bá ka Àríkẹ́ mọ́, ó máa jẹ́ márùn-ún. At what point? Okay, Àríkẹ́ is PA. Aláyé fi wèrè lẹ̀. There's something like PA. PA is just an English way of saying ọmọ ọ̀dọ̀. PA is a formal decent way of saying ọmọ ọ̀dọ̀. Kí ló jẹ́ PA? PA wo? Ṣé ọ̀gá ẹ̀gán kàwé tó ń PA? Is there any portfolio that this one has to manage? Is there any portfolio that is available for her to manage tó ń sọ PA? Ọmọ ọ̀dọ̀ náà ni, but Àríkẹ́ ò kí ń ṣọmọ. Tá bá ka Àríkẹ́ mọ́, wọ́n jẹ́ márùn-ún. Sọ̀rọ̀ sókè, Alóore. Shoot ara ẹ̀ lẹ́sẹ̀.
Òun ló pa Mr. Lawal. Lálàkọ́kọ́, lára àwọn ọmọ tí Fọlá kó fún Mr. Lawal yìí, ó kó wọn wá fẹ́ Mr. Lawal ni, but àwọn ọmọ yẹn, ó kó jáde pé Mr. Lawal ló ní. Òun la ṣe insist lórí DNA.
Fọlá, energy tó fi ń drag Mr. Lawal àbí tó fi ń drag mi, kí ló tó fi drag bàbá àwọn ọmọ tó kù? Now Mr. Lawal gbà ẹ́, wọ́n gba ọmọ, wọ́n dẹ̀ ń tọ́. Látijọ́ tí Mr. Lawal tí wọ́n ti ń dágbé, Fọlá, ṣé o fi ọjọ́ kan mọ ibi tí Mr. Lawal ń gbé rí? Is a question. Ṣé o fi ọjọ́ kan mọ ibi tí màá yẹn ń gbé?
Ah, wèrè lélẹ́yìí.
Tó bá jẹ́ pé ọmọ aláta ni Mr. Lawal fẹ́, tẹ́ pé ọmọ aláta ni Mr. Lawal fẹ́, o ò ní ṣe báyìí o.
Ṣe baby ti ní mental problem. Did you hear what she just said? Pé látijọ́ tí Mr. Lawal ti ń gbé, Fọlá ò mọbi tí ó ń gbé. So is Fọlá should have looked for the husband in your house? Fọlá should have come to her house to look for the husband. Ibo ni Fọlá ń gbé? Kì í ṣọ̀dọ̀ ẹ̀ ní Fọlá wà ní. Kì í ṣọ̀dọ̀ ẹ̀ ní Mr. Lawal wà ní. What did Jesus just say now that make any sense? But that's not where I'm going.
Nígbà tí wọ́n lóyún, tèmi bá takò ẹ lọ́dọ̀ Mr. Lawal pé wọ́n gbọ́dọ̀ gba oyún yẹn, o ò ní ṣe báyìí fún mi, but mi ò kì í ṣèyàn bẹ́ẹ̀.
Did you hear that? Gbogbo ẹ̀yin wèrè tẹ́ ń gbé ọmọ àlè yìí. Did you hear what she just said? Tóun bá takò ńgbà tóun lóyún, tóun bá takò kí Lawal má gba oyún. How many of you have listened to this? Those who are taken aside. Where were you when this girl is coming outside to do this against somebody else's daughter? Did you hear what she just said? Let me play that thing back. Tí wọ́n bá takò ẹni tó ti fẹ́ ṣáájú ẹ pé kó má gbà oyún, ah, wọ́n máa ti ah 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 ah. Where are the men? Men, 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 men. Hustle o. Make side chick no determine the paternity of your children o. Hustle o. Hustle o. Make one woman no tell you which one be your children, which one no be your own o. Ah, men, hustle o. Ẹ hustle o. Àì hustle ló máa ń jẹ́ kó lóṣó dìyàwó lé o. Hustle o. Hustle o. Ah ah. So tí wọ́n bá tako Fọlá pé kí Lawal má gboyún gbà tó lóyún, wọ́n máa sọ pé èèyàn burúkú ni ẹ́, o ò ní gbádùn. Kinní kan tó ṣojú bí àbẹ́là rẹ̀dì yìí. Hear that again. Hear that rubbish again.
Tẹ́ pé ọmọ aláta ni Mr. Lawal fẹ́, o ò ní ṣe báyìí.
Ọmọ aláta ni ẹ̀.
Nígbà tí wọ́n lóyún, tèmi bá takò ẹ lọ́dọ̀ Mr. Lawal pé wọ́n gbọ́dọ̀ gba oyún yẹn, o ò ní ṣe báyìí fún mi. But mi ò kì í ṣèyàn bẹ́ẹ̀.
Can you imagine? Ṣé kí wèrè lélẹ̀?
Mi ò kí ohun tí Mr. Lawal bá fẹ́, a máa bá fẹ́ ni. Fọlá, sọ fún àwọn èèyàn irú èèyàn tí Mr. Lawal jẹ́. For the first time, owó tó gbà yìí, bó ṣe ń gbà á, tó bá fi jókòó, tó fi ṣe business, you will be great. But tó ń gba owó ìfọlá, òfin lọ sí party, wọn ò bí ìyá alájà mi dá kí n lọ party bẹ́ẹ̀ yẹn. Ẹ lọ wo page Fọlá, both Instagram and Facebook. Àfi tó bá ti delete ẹ̀ torí ọ̀rọ̀ tó wà nílẹ̀. You are a party goer. There is nothing wrong about that. But ó wrong fún ẹ kó jẹ́ mi, kó jata mi, kì í ṣe dáadáa sí ẹ.
Ẹ gbà mí lórí ayé aláyé.
Mr. Lawal ló fẹ́ ẹ ní ṣùlọ́kà, wọn ò ṣe wedding pẹ̀lú ẹ, wọn ò ṣe nìkáì pẹ̀lú ẹ. Ó wá ń drag èmi tí mo support ẹ láti bẹ̀rẹ̀ ìrìn àjò wa tí wọn.
Ah ah. Àbí wèrè ní gẹ̀ yìí ni?
Èmi gba.
Sorry, who is Tani Fọlá, Tani Lawal fẹ́ be first náà méjì yìí? Tani Lawal àkọ́kọ́ fẹ́? Ẹ ti baby you didn't confuse me o. Ah, Ẹ sọ pé girl yìí ò ní kò, ẹ sọ pé kò ní bipolar. Did you hear? Òun support her from the start. Motherfucker, this girl has been a wife before you. Ah, ó ti fẹ́ lady àbí am I missing anything here? Did you hear what she said? Ó lóun support the èmi tóun support láti. Now you see, don't claim, she's claiming that ẹ ó ja ẹ ó jata ẹ ṣó gba owó lọ́wọ́ ẹ rí ever ever? Have you ever took an initiative of your own to reach out to this lady? No. Tí Lawal ti dílà tó because yẹn ò dá kọ́ bọ̀ kò dání, tó bá gbowó lọ́wọ́ ẹ, gbowó parọ́ fún ẹ, gbowó lọ́wọ́ ẹ, àbó sòótọ́ fún gbowó lọ́wọ́ ẹ, tó wá send ẹ̀ sí Fọlá, o ò fún Fọlá lówó, ọkọ Fọlá ló fún lówó. Ìbáà jẹ́wọ́ ló fún Lawal lówó. Tí Lawal bá fún Fọlá lówó, Lawal ló fún lówó, kì í ṣe wọ̀. And that is not a favour. You think she should show you gratitude? Are you mad? She doesn't owe you any gratitude. You owe her respect, dignity that she deserves. You came in to intrude their relationship. Ah. Ẹ bá mi pé gbogbo àwọn tó ń support Lizzy Anjorin wá. Ẹ bá mi pé Bukky. Ọ̀rọ̀ Bukky mú bọ̀, máa dá lóhùn, máa dá lóhùn. Mo ẹnìkan send fídíò ẹ̀ sí mi ní àrídájú yìí. Mo rẹ́rìn-ín, mo fẹ́ kú. Kò ní ìdí kéèyàn tó ṣépè fún Bukky ẹ̀, ó ti ṣòfò already kan. Kò ní ìdí èpè. Kò jára ayé, kò jẹ́rú ọ̀run, ó ṣàǹṣe dáadáa kiri. All Bukky is looking for now is validation. Validation. Àtàṣe ni kò wúlò nílé, kò wúlò níta, kò lẹ́bí, kò lára, kò lórogún, kò lọ́bà kan. Kò dá bí kò dá lọ́hùn. So anywhere, any matter, ṣá, just go and support the people that everybody is not supporting, so that that one can recognize you and thank you and say, "Oh, ah, at least somebody is supporting me." Wèrè. Response yẹn máa bọ́ ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ bá mi pè é, ó máa gbé sí. But ẹ jẹ́ kí n kọ́kọ́ bá accomplice ẹ̀ sọ̀rọ̀ náà. So lizard àbí kí lẹ́ ń pè é, wọ́n ẹnìkan sọ pé pọ̀nmọ́ funfun, ẹ burú lórí Facebook yìí o. So Fola has been married to this man before you, and you are saying you are supporting her from the start. Ṣé gẹ́ ìgbádùn?
Ọkọ ẹ̀ àbó bímọ fọ́kọ mi, ìwọ ló bímọ fọ́kọ mi. Ṣe ti rí àwọn èèyàn tí ń jáde? Ṣe ti rí Adémitútù? Hello, Lati Solongo is a nice man, I won't lie.
Ó lóun ló bímọ fọ́kọ òun.
You take advantage of that man because he's a nice man.
Oh.
Ó subject mi, ó subject man yẹn sí bully ládùúrẹ́ tó ṣe.
Now let's make a clear emphasis that this was days after the childbirth. Ẹ jẹ́ kí n enlarge video yìí. Ẹ wojú èèyàn tó ṣẹ̀ṣẹ̀ bímọ after 24 years.
Ṣe fún ẹ.
Tẹ́ ẹ̀ bá tiẹ̀ bímọ rí.
Nigeria of today, ẹni tó bá fẹ́ ẹ pẹ̀lú ọmọ lọ́wọ́.
Okay. Téèyàn ò bá tiẹ̀ bímọ rí, ká ló possible kẹ́ zoom picture yìí. Ẹni tí ò bá bímọ rí gan, ẹni tí wọ́n tọ́wọ́n bá bímọ, tí ò bímọ rí, tọ́wọ́n bímọ lé, tí ọpọlọ ẹ̀ ò bá dàrú, tí ò bá wà unfortunate in life, when you see this woman, does she look like somebody who just had a baby? Mi ò rí èèyàn tó lóyún rí láyé mi tí mú ẹ̀ ò ga. Láti ọdún ti bí mi, láti ọdún ti bí, since I was born now I'm old, I have not seen any pregnant person without a big nose. Their nose must grow. Imú eléyìí lórí fitirí bí okó yìí, ṣé eléyìí lóyún? Tó bá lóyún, tí oyún ẹ bá ti mature, imú ẹ máa dàbí o block ni. No swollen face, no swollen nose. First of all, after 24 years, ara ẹ ò ní body change kankan. Ò ní, there is no body reaction. A whole human being live in your stomach for 9 months. There is no body reaction. Nothing. Wọn bí ẹ̀dá kó jẹ́ kí Voltron bímọ after 24 years. Ó máa ní postnatal this thing. You must have that postnatal illness, that They have not born you well. They have not born you well. Èèyàn tó tiẹ̀ tára ẹ̀ sì fresh. First of all, how old is Lizzy Anjorin? Èèyàn tó sì fresh, once you are in your 30s, in a proper health system, you are a high risk pregnancy. Mafoka, you are like in your 40s. You are an extremely high risk pregnancy. There is no way, there is no way on earth that you will not be under strict medical monitoring from like 6 months. There is no way. Ẹ máa ń gbàgbé pé practitioner làwa kan ni, ṣé máa ń gbàgbé ni? Kò jẹ́ Voltron. Kò jẹ́ Voltron. You must have postnatal crisis after 24 years break of maternity. No, there's no way. There's no way. There's no way. You don't have any changes in your face, not in your body. You are, as in, you are sitting down straight. Kó o ṣe C-section gan, kó o ṣe vaginal birth, kò sí ètò òṣèlè jókòó straight báyìí. Máa sọ̀rọ̀. How many minutes is this video? This is a whole 1 hour long video. There's no way.
Tí òun ṣòun ló ní tó dẹ̀ ń san school fees ẹ̀. Ẹni tó bá fẹ́ ẹ, tó mú ẹ kúrò ní tó wá gba ilé 420 fún ẹ, èèyàn ni.
47 years mo gbé ancestor.
Crossto tí wọ́n rà fún ẹ, tí custom pepper wà lọ́wọ́ ẹ, Fọlá, èmi ni mo sanwó ẹ̀.
Cross kí ló pé? Ẹ̀wẹ̀ tó lóun ṣọmọ láta cross store ní wèrè pé cross store.
Mo dẹ̀ tún sọ lẹ́ẹ̀kan kó tó di pọ́n mú ṣò yẹn wálẹ̀. Mo ní gbogbo ẹ̀dá tó ṣépè àbí tó bú mi, on one condition ni èròǹgbà yín ò ní padà sọ́dọ̀ yín. Nǹkan tí mo ṣe yìí, tó bá jẹ́ pé ẹ lè ṣe, àmọ́ tó bá jẹ́ pé ẹ lè ṣe, èròǹgbà yín sí mi á padà sí yín lórí.
Cross
Nǹkan náà rèé. Sorry.
People that are in their 20s.
Òun rèé. Orúkọ ọmọ Fọlá rèé, orúkọ ọmọ ẹ̀ rèé.
Why did she shade up? See, you have altered an evidence.
Orúkọ ọmọ Fọlá wà nínú wedding certificate mi, wọ́n dẹ̀ gbé surname mi, mo dẹ̀ fi wọ́n sínú.
Ẹ jọ̀ọ́, kí ni wèrè tó ṣe nísìnyẹn? Ta ló rí kíní yẹn? First of all, you have an altered evidence like that. O ti shade shade. Why does it have any shade? If you want to present an evidence, evidence cannot be altered. Okay, well, 47, 43, 39, those are high risk pregnancy. Like they will have to assign a nurse practitioner to you to monitor you every step of the way from 6 to 7 months. They have not born you well that you will just give birth. Nonsense. So she just say, "Òun rèé." What is she trying to show us? Nothing. O ti shade ẹ̀, shade ẹ̀, o ti alter.
Nínú will mi pé gbogbo ọmọ tó wà ń bíbá, ọmọ Àríkẹ́ wà ń bíbá yìí náà, pé gbogbo ọmọ tí èmi àtọkọ mi bá bí àti tá a fẹnu bí, tá a adopt, gbogbo wọn gbọ́dọ̀ ní equal right.
Okay, so ẹ plan láti fẹnu bí àwọn kan, ẹ plan láti adopt àwọn kan. Argument ti tán, ó yá, regade.
Gbogbo ọmọ tó wà ń bíbá, ọmọ Àríkẹ́ wà ń bíbá yìí náà, Pé gbogbo ọmọ tí èmi àtọkọ mi bá bí àti tá a fẹnu bí, tá a adopt, gbogbo wọn gbọ́dọ̀ ní equal right.
Tún sọ. Ah, gàgàgàgà. Ní sùúrù, má ti lọ, má ti lọ. So ọmọ oríṣi mẹ́ta lè fẹ́ ní: ọmọ tí ìwà àtọkọ ẹ bá bí, èyí tí ẹ fi ẹnu bí bíi tilẹ̀ yìí, àti èyí tẹ́ ẹ adopt. Tún sọ, my sister.
Wà ń bíbá yìí náà, pé gbogbo ọmọ tí èmi àtọkọ mi bá bí àti tá a fẹnu bí, tá a adopt, gbogbo wọn gbọ́dọ̀ ní equal right. Orúkọ ọmọ Fọlá wà nínú wedding certificate pé gbogbo ọmọ tó wà ń bíbá, ọmọ Àríkẹ́ wà ń bíbá yìí náà, pé gbogbo ọmọ tí èmi àtọkọ mi bá bí àti tá a fẹnu bí, tá a adopt, gbogbo wọn gbọ́dọ̀ ní equal right.
Kò sí argument mọ́.
Ládùúrú ọmọ.
Kò sọ̀rọ̀ mọ́.
Kò sọ̀rọ̀ mọ́.
Tó wà níbí báyìí, ọmọ ẹyọ kan ṣo péré ní ti tèmi.
So àwọn ọmọ tẹ́ ẹ fẹnu bí yẹn gangan ni à ń sọ lọ́wọ́ báyìí.
Ṣùgbọ́n mo àwọn ọmọ ẹ̀ sí.
Àwọn tí ẹ fi ẹnu bí yẹn, àwọn ọmọ Amazon yẹn.
Tí èmi àtàlájì bá ti ní àǹfààní àti lọ sí anywhere in the world, ìwọ àtàwọn ọmọ ẹ, torí surname tí gbogbo àjọ gbé yẹn, ẹ̀yin náà ní àǹfààní sí. Fọlá, èmi ń ṣiṣẹ́, ìwọ ń gbowó, o utilize owó yẹn.
Ẹ jọ, owó wo ló ń sọ?
Òfin lọ party.
Àbí gẹ̀ẹ́ ti ní problem ni?
Tí o bá kó ọmọ jáde ní Thursday fún DNA, àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tó present fún Gistlover, màá jẹ́ kí àwọn Instagram family kan mọ̀, Instagram in-law, màá jẹ́ kán mọ̀ pé o ò tí ì kọ́ ọmọ wa o, ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ló dẹ̀ gbọ́dọ̀ kó wá. Ẹ̀yin èèyàn, you have to know the truth.
Ẹhẹ́n. This is where I have problem.
Ẹ jẹ́ ká wò ó, ṣé tòótọ́ Mr. Lawal ló lọ́mọ àbí Mr. Lawal kọ́?
That's all I want to say. Now listen good. I will first of all address you guys. You are my concern. Lesson number 4. Ẹ máa dé amú lesson yẹn kọ̀ọ̀kan ni. You got ẹ̀yin èèyàn, you have to know the truth. That's what she just said. That òun ti insist, ó ti fún wọn ultimatum kí ìyàwó ìyálé ẹ kó kọ́ ọmọ wá kẹ́ máa ṣe paternity test ẹ̀. When are you planning to do this your own Amazon baby? Now, she now said because òun máa lọ sí Instagram. So she had a plan to disgrace this woman. Ó wá yí dà, ó yí sí ẹ lórí. Aláyé lawọ́ ẹ̀ fomi lò. She had an intention to ridicule this woman. You hear when she said she would go to Instagram family and she begin to harass this girl. Quite alright. See, tó máa ń ta card, ò ń ta pick two, pick two, pick two, ò ń ta general market, general market, o ti ná káàdì ọwọ́ ẹ̀ tán. Ẹni tó ń bá ta ń wù ẹ́ báyìí, ó ń pick two, ó ń pick two. Sórí bó ṣe ń fún pick two yẹn, òun náà mú pick two tó fẹ́ ná fún ẹ ni. So tí wàá ta, ó wá sọ pé last card, ẹni yẹn wá ní hold on, hold on, general market, pick two, pick two, pick three, general market, hold on, last card, check up. Ó wá ń ranjú bí wèrè. This is what you want to do for Fola. You've spent all your card. Fola was holding. Sórí ẹni tó bá mọ káàdì ta, sórí káàdì mẹ́ta ló gbọ́dọ̀ ní. Pick two, last card, check up, ó gbọ́dọ̀ ní. Ó dẹ̀ gbọ́dọ̀ tally. Check up card yẹn ó ní. Wèrè ẹ ti ná, ó ti ná check up card ẹ níbi tó ti ń ṣe hold on, hold on. Ó ń ta, ó ń ta, ó ń ta. Ọmọ yẹn chill fún ẹ. You have an intention to ridicule this woman. You just said it, that you're going to go to Instagram family to ridicule her. Now she plays, you put your last card down before hers, and now she's playing you gbas gbos gbas. Wá shock ẹ bákan, àbí? Wèrè ń gbélé yín. Wèrè ń gbélé yín. Now she puts, you play your card first, now wá fún ẹ ní joker, ó fún ẹ ní hold on, hold on, general market, last card, check up. Now, well, ẹ fi Lizzy lẹ̀, let me talk to you now. One of the problem of this generation is the abusive use of social media. Ladies and gentlemen, this issue, no matter how bad as it is, it should have not been this ridiculous. This is supposed to be a family matter. This is supposed to be a family matter. But you see, one of the decadence of this world is people thinking that they can seek validation on social media. Olórí burúkú ni ẹ́ for you to even bring your family issue to Facebook in the first place. Now they are saying they are dragging you. You started it. Ìwọ ló pín card now. Ó pín card, ó pín card, ó shovel títí.
Let me tell you, ladies and gentlemen, nobody give. I will be a little bit explicit. Ṣáwọn ọmọ yín ti sùn? That's why intention stay to the net. Nobody give a fuck about you. I will say it again. Over anything that is your life, nobody give a fuck about you. When you write something and people are commenting, "Oh, my sister, oh, take it easy, oh, I'm sorry, oh, yeah, I rejoice with you, I sympathize with you." Na lie o. Gbáyé ẹ wá sórí Facebook. Oh, at the moment báyìí nísìnyí, à ń fàyè ẹ gbá lawn tennis ni. À ń fàyè ẹ gbá lawn tennis. Wọ́n fàyè ẹ gbá lawn tennis straight. Ayé ẹ tó yẹ kó kàn wá níbi tó wà jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́. Kẹ́ni tó bẹ́ẹ̀ bímọ máa bẹ́ẹ̀ breastfeed ẹ, kó kàn máa jayé ẹ bó ṣe ń lọ. Ẹ gbáyé yín ẹ gbogbo òṣì ayé ẹ gbogbo wá sórí Facebook. Seeking what? You people must know the truth. This is what is killing this generation. Which people must know the truth? Which people care about you? Which people give a shit about you? You will see, stop validating yourself with likes and comments. Stop validating your life with like low self-esteem. No, ni. It's not the amount of comments you have on your post that makes you relevant in life. It's the amount of impacts and influence you are able to make in your generation. You people have to know the truth. Okay, if we know the truth, what happened? A máa lọ nà Fọlá fún ẹ. Bàbá máa lọ gbé World Cup fún Tìdílà tó fẹ́ sílé. Àbí a máa fún wọn ní Grammy. We no care. We are not going to do anything. Social media is not where you get justice. First of all, this is not even a case. This is not a civil matter. This is a family matter, for crying out loud, that should be. Ẹ lólórí ẹbí ni àbí wèrè ni ẹ? Ṣé bó oníwọ̀ ni legal wife? Ṣé o mọ àwọn olórí ẹbí wọn ni? This is what you should sit down and resolve. What is wrong with this world? What is wrong with this world? Kí ló ń ṣẹlẹ̀ sáwọn èèyàn tó ń kọ́ àwọn èèyàn kan máa ń stupid? Wọ́n láì kí báwọn ṣe ń dàgbà sí wọ́n ṣe ń gọ̀ sí. What is wrong with this world? Why do people seek validation so desperately? Why do you seek validation? Because you people must know this. Okay, yes, you will now prove that. Okay, àwọn ọmọ ọmọ Fọlá o, kì í ṣe Lawal ló bí o. And after then, what happen? O máa gba Grammy àbí? Orí ẹ̀ ti burú. Òun ló wá yí dà yìí. Ah, ó yí biribiribiri kan ẹ́ o. Yẹ́mi, gbogbo ìgbìmọ̀ ọ̀tá láti fi yín ṣẹlẹ́yà. Ọlọ́run á gbé wọn síwájú yín báyìí, á yẹ̀yẹ́ wọn lójú ẹ̀mí yín. This year, you will laugh over your enemy. Gbogbo bá ń jẹ́ tọ́lọ́run. Every enemy of your progress, everyone that is just angry that you are still breathing, and they are orchestrating how they want to ridicule you right in your face, you will watch their ridicule. You will share the show of their shame. She had an intention to ridicule this girl. She had an intention to. Gbogbo ẹni tó ń pèrò wá wẹ̀ yẹ̀yẹ́ ẹ̀, tó bá dé tí gbogbo èrò yẹn bá gádà tán, tó kù kí yẹ̀yẹ́ ẹ bẹ̀rẹ̀, Ọlọ́run á sọ da yẹ̀yẹ́ lójú wọn. Á wá fi wọ́n ṣẹ̀sín. Òṣì kẹ̀lẹ̀bẹ̀. Ìkòkò jálé má játa, ibì kan ni ó já sí. I've told her to bring the children to do DNA test. If you don't bring, I will now go to Instagram family. Táwọn ẹbí bàbá ẹ wà, àbí? Àbí táwọn FBI ti máa arrest Fọlá. So every unfortunate human being that is trying to take her defense now, let them take time to listen to her. This is couple of weeks back. This is couple of weeks back. This is a devil personified. This is a devil personified. This woman needs to be taken to a psychiatric home. She's suffering from Ara gẹ́ yóò yá náà. Kí ló ṣe ẹ́? Ṣé bó ló lówó ju Fọlá lọ? Kí ló fẹ́ ṣe ayé? Kí ló ṣe ayé ẹ̀? Kí ló dé tó fọmọ ilé láyé ara ẹ̀? Ọkọ tẹ́ ẹ kúkú fẹ́.
Aside from dick, what else does he have? So ó máa kárí, ó máa kárí. Ó lọ fọ́kọ lọ́kọ, ó fẹ́ lé wọ́n díẹ̀, ó ní ìwọ ni legal wife. Excuse me, this nigga is a Muslim. Let me tell you the legality, the legal part of this. Now, the northern part of Nigeria, the North Central, they have enacted into law the use of Sharia law, which is Islamic law, right? The southwestern Nigeria, that is Ogun, Oyo, Osun, Ekiti, and all of those places, they are still they are practice the 1999 constitution is what is being enacted as law. All of the southwest states except Lagos State, when it comes to marriage, Lagos State has its own law. They are binded by the 1999 constitution, but marriage in Lagos State alone, out of the southwest, I don't know, Lizzy Anjorin, mú ìwé kó máa kọ́lẹ̀ o. Polygamy is legal in Lagos State. It is not in every other southwest state. So if you have an intention of practicing polygamy, Lagos is the best place to marry. Ogun State, it is legal. Every other state, but in Lagos State, go and do your research before you come out and say nonsense. Polygamy is legal, it's enacted into law in Lagos State. You can have, normally polygamy before now in Nigeria, in the southern western Nigeria, you can have many wives, they don't care, but only one is legal. Once you go to court with one, you can't go to court with another wife. O lè ṣe traditional marriage pẹ̀lú àwọn tó kù, but ẹyọ kan ló máa gbé lọ court before now. But in Lagos State, you can go to court as many times as possible to marry wives. It is in the law that governs marriage in Lagos State allows polygamy, just like the northern Nigerians, the North Centrals that are practicing the Sharia laws. So now, coming now, this is the part that I want to shock you. Listen, this is the part that will shock you. In Lagos State again, traditional marriage is recognized and accepted. Oh, they said Oyo State to have it too. Okay, it has been enacted in Oyo State too. I've been away from Nigeria for a while. Farabalẹ̀. Now, traditional marriage, however, in Lagos State is recognized as a legal marriage. You will not know until the man dies. Tó bá ṣe traditional marriage, tó mú nǹkan dáná lọ, tó bá kú, wọn bí ìyá ẹ̀ dà, all he needs is a lawyer and a proof that they had a traditional wedding. He has 100% right as much as you have in the property of that man. Guess what? Even if you are the one that built a house for Lawal, tó bá jẹ́ pé orúkọ Lawal ló wà ńbẹ̀, gbàgbé òṣì. Lọ́ọ̀yà Fọlá máa bẹ́ẹ̀ contest ẹ̀. So tẹ́ bá ti ń wá sórí Facebook tẹ́ ẹ̀ ń ṣe orí burúkú, ẹ máa ṣe research yín dáadáa. Ẹ máa ṣe research yín dáadáa. That guy can, it is permitted. Lagos State permits polygamy o. Don't make me go and do your maths very well. Somebody said it's not true. Please, before you drop comments like that, do your research very well. Me, I'm not a moron that will tell you something that I have not verified. I got married in Lagos State. I know what I'm saying. Do your findings very well before you want to say it's not true. Moreover, if you don't believe it, that's your problem. I did not. Do you notice I did not invite you? You can go on your. There's a button. There's a red place on your button where they say what's on your mind. There's a place that say live. You can click it the same way I have it. You have it. Use it. You understand? So somebody who have three wives before you, you are the wife number four. Ó dẹ̀ wò ṣùṣù, ó fẹ́ kick gbogbo wọn out. Sọ pé ìwọ ni legal wife, àwọn tó kù bímọ fọ́kọ ẹni. Wèrè ń ṣe ẹ́, ò lọ́rùn, ò láyé gan. Àwọn wèrè bíi tiẹ̀ náà ló lè máa support ẹ̀. This one that is paining me is that this is days or a week after this childbirth of 24 years. 24 years maternal break, paternity break, maternity break, 24 years maternity break, 24 years maternity break, you now have a child and you can still do a show couple of days after. And this is what you are spilling out of your mouth. Tó o bá tiẹ̀ tó a yọ pé conscience abiyamọ ó ti sọnù lára ẹ for the past 24 years. Ṣé bó ṣẹ̀ṣẹ̀ bí mi ní ká sọ pé o bímọ yẹn for real? Ṣé bó ṣẹ̀ṣẹ̀ bí mi ní ayọ̀ kí wọ́n gan wo abiyamọ pé nǹkan tó ń sọ yìí ó wà inhuman, ó as in is disturbing, is gross, is highly disturbing. Tó bá yẹ kí wọ́n ní conscience, tó bá yẹ pé o ní conscience, tó bá yẹ kí wọ́n ń ronú bí abiyamọ, tó ń ronú bí obìnrin, tó ń ronú bí olórí burúkú obìnrin náà fi ń ṣépè fóbìnrin ni, you will not say what you are saying after just having a child, supposedly, allegedly, a child. Èèyàn tó bímọ after 24 years tó ti bí kan last, ó ṣẹ̀ṣẹ̀ wá bí mi, ara ẹ̀ dẹ̀ jókòó fún 2 hours ń ṣe show. Hmm? Ó dẹ̀ ṣe show, ó dẹ̀ ń condemn ọmọ tí ìyálé ẹbí ẹni tí ọkùnrin ti fẹ́ kó tó fẹ́, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní condemn paternity wọn. You question the paternity of these children. How are we sure that this one you have is for Lawal? Public donor ni Lawal. Public donor ni. Kò kàn kí ń donate lọ́fẹ̀ẹ́ ni. Just have couple of dollars, Lawal will empty his tank. Public donor ni. Ti dealer ni. My sperm is my shepherd, I shall not want. Àwọn Lawal náà ń pè bẹ́ẹ̀. As long as his sperm is still working, he will survive. Orí burúkú is the same way you are criticizing you are condemning and questioning the paternity of these children of èèyàn tó ti bímọ fọ́kọ ẹ̀. Ah, kí ló dé? Sún fún ẹ is allowed. Ó dẹ̀ fẹ́ lé wọn kúrò lórí iṣẹ́ à. Ó ṣẹ̀ṣẹ̀ bímọ fa. Ó ṣẹ̀ṣẹ̀ bímọ, ó dẹ̀ ń sọrú nǹkan báyìí. Nǹkan tèmi ni mo pé èrè ṣàbíamọ, àlọ́ ò bímọ sẹ́ẹ̀. I am not sure if it is Arike that give birth to the child, but I know it's not you. Ah, mo lè gbáyàn létí torí ẹ̀. It doesn't make any fucking sense. Ó lè má jẹ́ Àríkẹ́, in all fairness, we don't have any proof to that. But kì í ṣe Lizzy, Lizzy ò bímọ. Tó bá ti yá orí burúkú tó ń ṣe yẹn, wàá lọ gbé ẹni tó bẹ́ẹ̀ ṣe surrogate, wàá lọ gbé jáde. Now, let me say something very, there's something wrong in having surrogate baby. There's something wrong in it. If you have a problem, I mean, at her age, if she's 47 for real, surrogate is advised, for safety reasons. Ah, abẹ́ ẹ ṣáwọn èèyàn ń ṣe èrè ní ṣé wèrè lẹ́lòmíì ṣá? So èèyàn 47 years àbí 45 àbí 42, 40 whatever, á bímọ báyìí, á dẹ̀ lè ṣe show in one week. How? Àní Voltron, ṣe mọ Voltron? Irin ní gbogbo ara ẹ̀. Tó bá bímọ at 40 something, wọn bí ìyá ẹ̀ ló máa rẹ̀. Number one, ẹ jẹ́ ká fi rírẹ̀ yẹn kú. Let's leave the medical aspect of it. Èèyàn tí ò bímọ for the past 24 years, 24 years, excuse me, tó bá bímọ báyìí, kọ́ta ẹ̀ kẹ́ ẹ bú pa, she will be too overwhelmed with joy that what matters to her is the new bundle of joy that God has just delivered into her hand. Kò ní ta ló fẹ́ ráyè tó ah wèrè ọlọ́mọ ló máa ya 24 years, 24 years tábẹ́ ti ju, wọ́n wá padà activate ẹ̀, ó tún wá dọmọ. Ẹrù pa máa ráyè láti máa criticize. Meanwhile, èèyàn kankan ò bú o, òun ló tún lọ ń búyàn, òun ló lọ ń fìràn. Èèyàn kankan ò bú o. Túmọ̀ yẹn bá ní bọ́lẹ̀ pẹ̀lú ọkọ ẹ̀, ṣé bọ́kọ ẹ̀ ló bà fà kí n tiẹ̀? Èèyàn tó ṣẹ̀ṣẹ̀ bímọ 24 years ago, after 24 years after, tó bá bímọ, ah, ìjà kan ló kàn kù. As in, this is a bundle of joy delivered into her hand. Ó máa máa gbé báyìí ni, ó máa gbé báyìí ni, ó máa máa gbé báyìí ni, ọmọ yẹn máa máa gùn ni. Eléyìí ò bímọ.
Wèrè tó ṣojú bí àtẹ̀fáwẹ̀dì kò bímọ. Eléyìí ò bímọ. Now, there's nothing wrong in surrogate. There's nothing wrong. But má parọ́, má wulẹ̀ lọ máa fake pregnancy. Ọ̀dẹ̀ kọ́ ni everybody. Tó bá gan ọ̀ràn yín, wọn gan ọ̀ràn àwọn tó kù. Mo lè gbá etí èèyàn tó bá sọ fún mi pé Lizzy lóyún sẹ̀. Ọlọ́run, mo lè fún ẹni yẹn gbà tí. Somebody wrote something on my wall yesterday, said, "Hey, I saw her at the airport. She was pregnant for real." Mo ní àbó orin dì ní. Ṣó bẹ̀wù fún ẹ ní airport ni? Pé wo oyún ni. No now, no. Girl is stupid now. Okay, ó tiẹ̀ tún wá fake pregnancy nìyẹn. O ti lè surrogate, o fake pregnancy. Stay for your lane. See, no look for problem wey God no give you. Èèyàn ṣe máa ń jókòó jẹ́jẹ́ báyìí, tí wàhálà dẹ̀ máa lọ báyìí. Á dẹ̀ máa sọ pé wàhálà, wọn á ní kò sí. Á ní mo fẹ́ rà, wọ́n á ní ₦20. Ó ní ṣé kò gba mẹ́ta 25. Jẹ́jẹ́jẹ́jẹ́, ó bẹ̀rẹ̀ sí ní ná ṣòro, ó bẹ̀rẹ̀ sí ní ná ṣòro. Wo ọ̀gbẹ́ni tó bá fẹ́ kàbùkù ọ̀fẹ́ ni. Òun ló délẹ̀ yìí. Aláyé wo Josie Beat ó dùn gan. DJ Rí ló ṣe. DJ Rí ó máa ń fọ pátá. Wàá jó for a while. Ṣó ló stupid ni? She did the first one, yes. This one was not even the first show. This was not the first show. Let me look at the date of this show. Let me look at the date of this show. This show was done May 17. May 17. This show was here. And guess what? This is not the date ó ṣe o. Date because this is a third party page ẹ̀kọ́ leléyìí o. You can see. This is a kí leléyìí pera ẹ̀ gbé fìlà. Gbé fìlà yìí. So definitely ó ti ṣe kí wàhálà jókòó jẹ́jẹ́ báyìí. Kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe orí burúkú, kó dẹ̀ máa náwó sí i. Wọ́n ní à má ṣe orí burúkú onírọ́ àfi kó ṣe. Má ṣe orí burúkú ní àìrọ́ ẹgbẹ́ mi nígbà. Mo gbọ́dọ̀ ṣe. Má ṣe orí burúkú onírọ́ ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n ṣe. Tó òun ló délẹ̀ yìí. Máa enjoy ẹ o. Like, how can you just see wahala and it will just be hungering you? E go just dey hungry you, how come I share? Oga, there's nothing wrong. Everybody ló mọ bó ṣe ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀. Me, I will be fair enough. Everybody ló mọ bó ṣe ń dọ́gbọ́n sọ̀rọ̀ ara ẹ̀. Tó bá yẹ pé o ṣe surrogate, okay, ní ìgbé purọ́ níyì ni ẹ, fake life ló ń live. Okay, ó tiẹ̀ fi pé okay, ó yẹ kó fake pregnancy. See, for hospital, I went online yesterday. I saw hospital that do surrogate for people. That wọ́n tún máa ń fún wọn ní kíní oyún yẹn gan pé kán lò àwọn even hospital máa fún wọn pé kán lò. So you understand? To reduce the stigmatization. Because now a new baby is going to be introduced to your family and they feel like people will be seeing you or something. You know, some people will travel for a while and just come back with baby. See, they advise them. I read it a lot. Wọ́n ń fún wọn ní kíní oyún yẹn fáwọn surrogate clients bẹ́ẹ̀ yẹn kan ṣoyún. Kò sí nǹkan tó everybody lo ẹ sì everybody get as they cut corners for you. Everybody wọn bóyá dọ́gbọ̀n sọ̀rọ̀ life rẹ̀. That's not the criticism. That's not the it, it won't be an issue. Nobody will be criticizing. Nobody will be dig deeping you now. Nobody will be getting into your business. We will not even notice. Níjọ́ tó bímọ, àwọn èèyàn kan tí wọ́n like ẹ, wọ́n sì kí ẹ now. Wọ́n sì kí ẹ kó Ọmọbọ́lá ò like ẹ. Mo ti máa ń rí post Ọmọbọ́lá, Ọmọbọ́lá ti pẹ́ kò like ẹ rárá rárá tó bá mọ̀. Ọmọbọ́lá kò, àwọn méjì mo mọ̀ náà like Lizzy Anjorin. Níjọ́ tó bímọ, ó rí post Ọmọbọ́lá, mo ti mọ̀, ó sì kí ẹ. Ó rò tọ́lọ́run mọ́ wèrè ẹ lára. But you go just dey look for problem. It's not a big deal. Okay, o fẹ́ fake ẹ̀ nìyẹn. See, there is this thing you call fake it until you make it. Fake it until you make it. It won't be a big deal. But tó wá fake wèrè yẹn sí, tó o bá ti bẹ̀rẹ̀ mọ́lẹ̀ tó ń wò dí èèyàn, ó ti ṣídìí ẹlẹ́fẹ̀ẹ́ lómi láti wò. Now you begin to attack Toyin Abraham for what?
Ṣé wèrè ni ẹ́ ni? That girl is hardworking. She doesn't have your time. Sójú ò tiẹ̀ tiẹ̀ ni? Sójú ò tiẹ̀ ni? Kí ló máa tún attack ẹ̀ fún? Ògbọ́ tó ṣẹ̀ṣẹ̀ bímọ, èèyàn tó ṣẹ̀ṣẹ̀ bímọ after 24 years. Tọmọ yẹn ò dẹ̀ jọ́ lójú. Talẹ̀ ti rí tó èèyàn tó bímọ after 5 years gan, ọmọ yẹn ó máa wèrè ọlọ́mọ ló máa da ọmọ yẹn máa gùn ni. Wọ́n máa wojú ọmọ yẹn báyìí ni. Ta ló bímọ after 24 years tó lè wà 2 hours away from that child? Who? Show me that person. Nobody change, nobody reactions, nobody, no postnatal this thing. What the hell? So, but now you begin to come out, shade Toyin Abraham, and then wá bounce lórí Fọlá yìí. O dẹ̀ map out strategy, o fẹ́ ridicule ẹ̀. See, all this while you been attacking her, you been chilling. But now tí wàá gbé torí o ti bímọ, mo mọ̀ pé the way you are saying pé, ah, mo ti bímọ yẹn, yes, let me fire Fola, it's time to fire her. You have set a time bomb pé ayé Fọlá bàjẹ́ nísìnyí nígbà tí mo ti see. One of the madness of African women is to think that tó bá ti bímọ fọkùnrin, that is when you have legitimate rights. You are stupid. Àwọn èèyàn wà tí ò bímọ fọkùnrin tí wọ́n dẹ̀ nífọ̀kànbalẹ̀ nílé ọkọ yẹn torí wọn ò kọjá àyè wọn, wọn ò kọjá àyè wọn, wọn ò ṣe fàlàfòlò. Èèyàn gbóhùn ẹ̀ kó bímọ 100 fọkùnrin, tó bá ṣe bí olórí burúkú ọkùnrin, ilé á gbóná mọ́ ẹ, wàá lọ last ni. Omi, I don't care where you are, women's world, ta ló sọ bẹ́ẹ̀ fún ẹ? Bó o fipá fẹ́ mi, ṣé ọkùnrin yẹn náà kò ní freedom of expression ni? Ń bá sá fún ẹ. Like, come on. Ẹ jọ̀ọ́, bá mi béèrè lọ́wọ́ bèbí pé ta ló ń bá tọ́mọ tó ṣẹ̀ bí. Naija ni Àríkẹ́ wà, according to them. Òun wà ní Florida. Ìgbà tó ń ṣe show yìí, ọwọ́ ta ni baby wà? Ọwọ́ ta ni baby wà nígbà tó ń ṣe show yìí? Baby òkè. Lizzy tá a mọ̀. Lizzy dẹ́gẹ́ tó yẹ pé bí ó máa gbọ́mọ ìbáyìí ní ṣe show yẹn. Lizzy tó yẹ pé tó bá yàgbẹ́ á ṣe á go live. 24 years after childbirth, ọmọ yẹn ò dẹ̀ gun ẹ. Who was nursing the baby? Who is with you right now nursing the baby? I want to know that person. You say when you be shouting Àríkẹ́, Àríkẹ́. Ta ló ń tọ́mọ báyìí nígbà tó ń ṣe àwọn show orí burúkú tó ń ṣe yìí? Ta ló ń tọ́mọ yẹn? Ta ló ọmọ yẹn wà lọ? Baby yẹn ń sùn àbí? Wèrè ń ṣe ẹ́, wèrè ń ṣe àwọn tó ń support ẹ̀. Wèrè. Ó ń ṣe ẹ́, ó ń ṣe àwọn tó ń tẹ̀lé ẹ. Now, long story short, kí n tó gbé bastard yìí kúrò lórí screen mi. As I when she was doing this show, her plan is she gave that Fola a deadline to bring out the paternity, the DNA test of the children tí wọ́n ti bí kó o tó délé ẹ̀. O fẹ́ ṣe DNA test àwọn ọmọ as what? Who put Liz Anjorin in place? How come you marry a man with three wives and you want to become the head of the family? How did you marry a man with three wives and you want to become a decision maker in their family? Orí ẹ máa burú o. Ìkà ni ẹ́ o, èṣù ni ẹ́ o. In fact, you have not seen enough of what you are supposed to see o. O rí half nǹkan tó yẹ kó rí. Okay, wọ́n ní four wives tó ti ń tẹ́lẹ̀. You enter the life of a man tó ti bí níyàwó mẹ́ta mẹ́rin and you want to become the decision maker. Who are you? How do you become somebody in place? How can you be in the place to determine paternity? Ẹ jọ, ṣó lórí burúkú gidi náà? Because àwọn ìwà tí gẹ̀yìn ń wù, ó insult Lawal lọ́hùn o. Ṣé bẹ́ẹ̀ ni Mr. Lawal yìí olórí burúkú tó ni? Tó jẹ́ kí ìwọ ló máa demand paternity test àwọn ọmọ ẹ̀. Ẹnu ń dùn ún, òun ò ní làákàyè, òun wẹ́ obìnrin, ọkùnrin tóbìnrin bá ti ń bọ̀, kí ló kù?
Hey, ọyàn ọkùnrin, ẹ hustle o, ẹ hustle o, ẹ hustle o. Kóbìnrin kan máa sọ fún yín pé landlord ló lọmọ yín o, ẹ hustle o. How come it is Lizzy that is demanding DNA test? As who? As what? And this is days after having a child, after 24 years of maternity break. You are demanding, you are questioning the paternity of other wife's children. Were you seeking to live in peace in this man's house? Or were you seeking to cause chaos and problem and prejudice and pain and hatred in his family? Wọ́n nílé tí ò ì dàgbà, ọmọ àlè, ilé tó ń tò, ilé tó ń dùn, ọmọ àlè ibẹ̀ ò tí ì dàgbà ni. Ilé tó ń dùn, bàbá wọn ò tí ì fòlórí burúkú ni. Ilé Lawal ti fòlórí burúkú báyìí. You want to see DNA test of children that has been in the life of this man that he did not deny their paternity? Bóyá ó deny ẹ̀ fún ẹni kọ̀rọ̀, ó mọ̀ pé tìdílà ni ìwọ ló ń bọ̀. So bóyá ó fẹ́ gbowó kan and it feels that that's what bother you. Maybe it is Lawal that tells you pé òun ò tiẹ̀ mọ̀ bóyá òun dán, but Lawal ò ṣe bọ́ síta kó sọ bẹ́ẹ̀. Because as a man, for a minute, let me put myself in the position of Mr. Lawal. Ọlọ́run má jẹ́ n réṣù àní rí náà kànga, orí ò ní dìrù. But imagine that I am Mr. Lawal. Mo wá fẹ́ obìnrin kan nísìnyí. Ó wá ní à, a máa ní láti ṣe DNA test fáwọn Michelle o. À, pé wà á mú ẹ sọ fún ìyàwó ẹ kó lọ ṣe, go and call your ex-wife that you have to do DNA test for your daughter and your son. Ṣé àwọn òbúrò ìyàwó yẹn máa burú lẹ́sẹ̀kẹsẹ̀ ni ó máa wà unfortunate in life immediately, like with immediate effect ni. Màá kọ́ bẹ́ẹ̀ pé ṣé ò fẹ́ kú gìrì bá wọn jíjó ìyá, ṣé ò ya wèrè? Because see, as a man, imagine again, so mo kàn wá lọ bí iṣẹ́, mo wá dé, mo wá realize pé ìyàwó tí mo ṣẹ̀ fẹ́, ó wá ṣe show lórí Facebook tó ń sọ pé kí ex-wife mi, àbí, I mean, I will never practice polygamy, pé kó lọ ṣe DNA test àwọn ọmọ ẹ̀. Ó ti wá wà lórí Facebook. What do you think I will do? Which man in his right senses will not take that very seriously? Are you mad? Because àwọn nǹkan tó ń wù yìí gan, ìwà tó ń wù yìí is disrespecting the man. This what she's doing is disrespecting, is the height of insult and disregard on the man. Ká sọ pé the man, ká sọ pé Lawal is actually a man. Sister Lawal, what makes a man is not balls under his leg. What makes a man is the ability to be in control of his own life. If a man lost control, he has lost manhood. If a man lost control of his life, he has lost his manhood. Fuck up, kúrò lórí screen mi, man. So now, after the whole orchestration, she want to go to Instagram and throw this woman. Ó tún fún ní deadline. Ó fún ní deadline. Ó ti wò pé yes, òun máa drag ẹ̀. She said it openly in that video. Òun máa drag Lawal. Òun máa drag Fọlá. Fọlá ọmọ oró, ọmọ street. Ó ti mú last card yẹn dání, ó ti mú dání tipẹ́. Pick two, pick two, general market, general market, eléyìí ń ná tiẹ̀. General market, hold on, general market, pick two, pick two, suspension, general market. Ń wò. Nígbà tí Liz wá sọ pé last card, Fọlá ná, hold on, last card, pick two, check up.
Wá ká lójú ẹ̀. Òkò tá a bá sọ mọ́pẹ lọ̀pẹ ń sọ mọ́ ni. Ẹni tó bá dájọ́ sẹ́lẹ́yà yín, Ọlọ́run á fi ṣẹlẹ́yà kílẹ̀ tó mọ́. Nonsense upon ingredients. Back to our learning. At the end of the day, Lizzy Anjorin herself, ó ponú ni. She's a victim herself. To an extent, I will have a form of sympathy for her, if not for what I've seen her done, the amount of evil that she has done. The amount of evil she has done. She will have earned a little bit public sympathy that they are looking for everywhere. But ó lè ṣe evil tó yìí. Kó wá rò pé èèyàn kankan máa. You are evil. Ó ṣí mọ́ ẹ, ó yí mọ́ ẹ lórí ni. Dàgbọ́n ẹ lọ́wọ́. Ṣé bí wọ́n mọ̀ kọ́mọ yẹn ti ní ó ti kó voice note jọ? Voice note ti Timberland. Let me not even play the voice note because I stumbled on one yesterday. Ti landlord àti caretaker àti boy, the same guy tó ń sọ pé the same man that you are saying he doesn't give a shit about the wife. This man is going back to do anything. So now let's talk about this pregnancy thing. Let's not even talk about it. The truth is, is there anybody who still believe, who is still doubting that this girl was never pregnant? Now, I will tell you the following things. Ọ̀bọ̀. Àjọ yé gbogbo wa pàṣẹ ọlọ́pẹ́. Àbójú tí kí ni time ní Naija báyìí? 7, 8, 9. Ah no, a máa ṣe part two show yìí. Ẹ jẹ́ kí n release yìí. But let me bring it out to some of the important facts. Show yìí ó lè tán. Tomorrow is what? Tomorrow is Friday. Might possibly be here tomorrow. Possibly. But jẹ́ kí n dá àwọn wèrè kan lóhùn tí wọ́n need the response. Ọdún wọn ò ní ìdí ẹ̀. But ẹ jẹ́ ká fún wọn ní nǹkan tán need láti gbọ́. Èmi ò gbọ́ o. Wọ́n ní Bukky Jesse ó ránṣẹ́ sí mi lánàá. First of all, Báyọ̀lá, tẹ bá ti bá mi rí Bukky Jesse, ẹ bá mi hug ẹ̀. She's lonely. Bukky Jesse lonely. From the inception of the life, he says in part 1 to 10. Dorcas, na you dey do part 1 to 100, part 1 to 1,000 ẹ̀yin máa ń ṣe ẹ̀yin hot. Èmi ò lẹ́mìí nǹkan tẹ́yin ṣe yẹn, ọwọ́ tẹ̀yin lè. Ó máa ní part two because mi tí dig deep, mi tí wọ story gangan, mo kàn ṣe ń sọ pre-story, what happened before the incident that ṣe ń sọ, but time ti lọ. Mo kàn ní láti Bukky Jesse. Ẹwẹ́ kàánú èèyàn máa ṣe yín o. Àánú Bukky ti ń ṣe yín. Ọfà ti wà lára gẹ̀ yẹn o. Ó kẹ́ fẹ́ kọ́ọ̀lì. Ẹ ṣe yàyàkuyà léèyàn báyìí ara wọ́ọ̀dì yìí. Wọ́n tún fẹ́ kọ́ọ̀lì. Ok, ẹ sì kọ́ bọ́lọ̀ kọ́ bọ́ ẹ jẹ́ kí ẹ jọ́ èèyàn kan wà tí mo ní láti dá lóhùn. Somebody sent me a video today and they said Bukky Jesse did a show yesterday in defense of Lizzy Anjorin. That further explain pé olórí burúkú olórí burúkú ló máa bá ṣe. Another lesson number 5, watch your association o. Ẹ gbọ́ mi, watch your association o. Báwo ni Lizzy Anjorin ṣe lè hùwà rẹ̀ tó wá jẹ́ kí irú àwọn Bukky Jesse náà làwọn ọ̀rẹ́ ẹ̀, làwọn fan ẹ̀? Poor people have poor friends. Idiots work with morons. It's a natural law. You are a reflection of what you attract. If every man that comes to you are 419, there's something that is 419 in you. Watch yourself. You are a reflection of what you attract.
Every man that asks you out, they just tell you they just want to sleep with you. There's something about you. There's something about you. You have to strategize, look inward. You might be doing it subconsciously, but there's something that attracts mad people to you. It's either you are mad or you're about to be mad. Eh? This person say, what does Tidila mean? Okay. Tidila can be defined. This is biology. Is it biology or agri class? Tidila, what is Tidila? Tidila can be defined in two ways: connotative function and denotative function. Okay. Tidila can be defined as a man that want to that survive and succeed by his penis. A man that the only thing, the only asset in his life is his dick. That's what they call Tidila. Now, why is it called Tidila, however? That means he only have to use his penis to penetrate seemingly women that have small, small change to succeed. Men like this are homeless, jobless, senseless, mannerless, and futureless. They have to thrive and survive and feed on women from door to door. Feed on women from door to door. That is called Tidilas. Tidila, however, can be defined as somebody that his head office is in between his legs. His Ministry of Commerce is in between his legs, and his customers are people that will sustain him. He will eat lunch. See, kékeré ló ti ń bẹ̀rẹ̀ láti campus ni. Ọ̀tọ̀ níbi tó ti máa jẹun àárọ̀, ọ̀tọ̀ níbi tí ó ti jẹun alẹ́, ọ̀tọ̀ lọ́wọ́ ẹ̀ tó wọ́ tó máa ti gbowó mọ́tò. Àwọn irúfẹ́ ọkùnrin báyìí ni à ń pè ní tìdílà, àwọn tí ó ń fi ẹpọ̀n succeed. Àwọn ọkùnrin tí wọ́n máa ń lé àwọn obìnrin tí ayé wọn ò gúnrégé láti bá wọn mọ̀ tí aṣẹ́wó sọnù jàgùdà ríye, ìkankan náà ni wọ́n. Aṣẹ́wó sọnù jàgùdà ríye, ìkan gé two gé four ni. That's how you know. Women who are unfortunate in life, who are dickless, husbandless, side niggerless, frustrated and hungry, who have settled for mediocrity, have to seek men who are useless, futureless, mannerless, lifeless, and brainless. To complement each other, this one have the dick, this one have the change. So they will be two and four. With this viewpoint of mine, I hope that I'll be able to convince you and not confuse you that Tidila are men who don't have a life, that are meant for women that have no life. Thank you. Thank you. Now, ẹ má sì ah ẹ máa ń jẹ́ kí n ẹ ti fẹ́ corrupt mi o. One of my big aunty message me this morning, say, "Victor, mo dẹ̀ sọ pé o máa ìgbà tó ń sọ̀rọ̀ díẹ̀ díẹ̀ láṣẹ, mo sọ pé wọ́n máa là ẹ́ lóhùn lórí Facebook, wọ́n máa là ẹ́ lóhùn lórí Facebook." Wọ́n lè flag àwa nígbà tán ya wèrè. Flag kẹ̀, àwa ti kọjá level yẹn. Hello?
Hello.
Hello, ẹ gbóhùn sókè.
Hello, Mr. Victor.
Yes, ma.
Good afternoon.
The number to call is on your screen. Good afternoon.
Yes, I am a medical practitioner that I'm a medical practitioner with 30 years experience in with 30 years. Good afternoon. I'm a medical practitioner with 30 years that specializes in OB and gynecology. And I can categorically tell you that Liz never has a new baby.
Thank you.
She does not exhibit any traits or any features of anybody that just had a new baby.
Thank you.
It's all, I mean, there's nothing bad in doing it a different way, but I can tell you she did not have a baby. There is no way.
You can't even see her nose. You cannot see upper extremities. There's no swelling. There's nothing.
Nothing, no swelling.
Nothing at all to signify that she just had a baby. It's all gimmick. Okay, so that one I'm 100% sure.
I am 100% sure too.
She did not have no baby.
No, you can't tell me otherwise. I don't know who had it, but not Lizzie.
No, none, no, no features at all. Nothing. No changes. No change in color. No change in the size of the nose. No change in her lower extremities. No change in anything.
No change in her breast. Nothing.
Nothing at all.
She's not milking.
Nothing to signify that.
She's not nothing.
Nothing at all. And I've been specializing in this for over 30 years. So she did not have a baby. I'm telling you the truth. Honestly.
I know for sure.
And as far I'm located in the US. She didn't have a baby in the US either. You know, they have some kind of injections these days that they do administer to people that makes them look as if they're pregnant. And that is mostly done in Nigeria and outside US. They don't do such in the US. They don't inject you with stuff like that in the US. Because of the legal implications. You understand what I'm saying? So Liz did not have no baby. Trust me.
I know for sure.
Okay. All right.
Thank you.
Thank you.
Pregnancy. Àní mo lè gba etí èèyàn tó bá sọ pé Lizzy lóyún sẹ̀. Yes, now look at the breast. How will I not look the breast? Mo wo ọyàn ẹ̀ náà, mélòó lọyàn Lizzy? Ṣé bóun rèé? Ẹ stop ẹ̀ náà. Ṣé báyà Lizzy rèé? Èèyàn tó lóyún táyẹ̀ ò ga, kò milk, kò ṣe kan. À àbó ṣé kò ya wèrè? You don't know what a new nursing mother. Wọ́n máa milk ní 2 straight hours, kò dẹ̀ milk o. Ah, ẹ stop ẹ̀ mẹ́mí láìkẹ́. Hello?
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 Good evening, Mr.
Good evening.
Victor. There's something me I want to say.
Go ahead.
Sherry Lizzy, Lizzy burú gan, ó súrò lọ. Ó gbé ní Kòròdú, lérí àjọ gbé lérí àkànná. Ó ṣoògùn ju anything lọ. Even if you guys look at Àríkẹ́, Àríkẹ́ ò ní life. Kò kí ń jáde, tó bá jáde nínú interview tí Peace and Pọ́sà padà ṣe fún. Ó ní tóun bá jáde, dírẹ́bà gbóhùn jáde. Kò ní life, ó ti àbí Àríkẹ́ yẹn ó ti lo orí ẹ̀. Lizzy ò ń ṣèyàn tó èèyàn ẹran tó rọ̀ rárá. Lizzy ẹsẹ̀ ẹ̀ gùn gan, ó ṣàwo awo gidi gan ló ṣe. Because tẹ́yìn náà bá rò ó, tí ò bá yẹ kó ní nǹkan tó gbójúlé, kò ní máa ṣe gbogbo bóyá ń ṣe lórí social media yẹn. Èèyàn mi ò lẹ́rí tó ṣe bóyá ń ṣe lórí social media yẹn. Èèyàn mi ò lẹ́rí tó ṣe bẹ́ẹ̀. Ó ní nǹkan tó ẹsẹ̀ ẹ̀ gùn gan, then business tó ń ṣe, gbogbo ara ló ń taṣọ, ó ń talẹ̀. Síbẹ̀ ló ti rí gbogbo owó tó fi ra gold, ra tí gbogbo ilé ẹ̀ ṣe gold. Ó tún gbé drug. Nǹkan tó ṣe ń bínú sí Tóyìn Àìmáàkú nìyẹn. Because there was a time to travel tó yẹ pé wọ́n investigate ẹ̀ pé àwọn wọ́n gbọ́ information pé ó máa ń gbé drug. So she believes Tóyìn ló wà ń díẹ̀. So kíní yẹn ti tú àṣírí ẹ̀ láti gbà yẹn. Nǹkan tó dùn gangan fún Tóyìn nìyẹn. So Lizzy ò ń ṣèyàn tó rọ̀ rárá. Karma ló ń ṣiṣẹ́ lórí Lizzy. Kò ń ṣe torí ọ̀rọ̀ Tóyìn nìkan. Gbogbo nǹkan tí Tóyìn Lizzy ń ṣe, karma ló ń ṣe. Àríkẹ́ bó ṣe wà yẹn, ojú ẹ̀ ti di, ojú ẹ̀ ò lè là láé. Àríkẹ́ ojú ẹ̀ ti di, ojú ẹ̀ ò lè là gidi gan.
Ó máa là, ó máa ya. Àríkẹ́ wo ni ò ní là?
Tẹ bá rí pé Àríkẹ́ ò ní life, ọmọ yẹn, ẹrú orú ọmọ yẹn, kí yẹn máa pe Lizzy ní mummy, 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 mummy. How old is Àríkẹ́? How old is Lizzy? Ṣé Lizzy lè bí Àríkẹ́ lọ́mọ ni?
Poverty ni.
Ah, ó ti bó ṣe Àríkẹ́ ò ń jáde, kò ní boyfriend, kò ní anything, kò ní life. Ẹ̀gbọ́n tó ní dírẹ́fà ló máa ń gbé òun jáde. Ó ti lórí, ó ti di nǹkan bò lójú gidi, ó ti lọ rí mọ́nu lẹ́lẹ̀. Ìfà ṣe rí Lizzy, àwọn pé bóyá máa lẹ́ẹ̀n, kò lè learn lesson ẹ̀. I know her very well. Kò lè learn lesson láyé. Ẹ wọ́n Uncle Victor, à ń gbádùn show yín, it was very nice.
Thank you.
Ẹ continue, yeah.
Thank you. Hello. Somebody is asking the number to call. Where are you watching from? The number to call is on your screen now. Hello. Turn down the volume of your. It's better. Hello.
Hello, Uncle Victor, ṣe wà pa?
Àwà àbí ẹ̀wà?
Uncle Victor, ọlọ́ọ̀ fún àǹdí mi lálẹ́. So èyí náà bí pé Lizzy Anjorin 47 tó gbé èjì yẹn ni.
Ẹ wọ́n máa ń parọ́ éèjì fún mọ́ra wọn náà ni àwọn ọmọ àlè.
Ah, life expectancy Nàìjíríà ó mà kéré. Kí ló tán bù mọ́ tán bù mọ́ báyìí?
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Ìyẹn kan. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí Sister Lizzy, problem tán ní is out of this world. Mi ì mọ nǹkan tí mo lè, because mo ń try láti wò pé ṣé wọ́n ń ṣe àǹtí mi àbáwọn náà ń ṣera wọn, torí kò yé mi. Kí wàhálà sùn jẹ́jẹ́ jẹ́jẹ́, kí ló dé jí láàárọ̀ kó o pé òkè mo ti bímọ, kí ni nẹ́ẹ̀sì jẹ́ lọ máa kéré tí I don't know, ṣé attention náà wá ọkùnrin tọ̀?
Ẹ ń wá attention ni.
Irú attention wèrè wo lélẹ̀? Òkè òun pariwo ó bímọ sí Florida. Ẹjọ́ àwọn tá à ń gba Amẹ́ríkà, ṣé ká lọ kú ní báyìí? Torí kò yé mi. Ṣé ẹ̀mọ̀ kan tó ṣe Uncle Victor? Ó wá ṣe pẹ́pẹ́ jẹ́ gàǹgì ni pé à ó mọ iye tó ń bímọ ní Florida, $20,000. Uncle Victor, mo fẹ́ bèrè kíní kan lọ́wọ́ yín. Ṣé èèyàn mọ̀ pé àwọn celebrity tó máa ń bímọ sí Amẹ́ríkà bí, many of them, ẹ mọ̀ pé wọ́n ń sanwó?
Bẹ́ẹ̀ ni.
Ṣé rí ìgbà tí mo kọ́kọ́ dé mi tí mi tí níwèé tí mo bí ọmọ, wọ́n wá gbé $10,000 bill wá fún mi. Àwọn charity kan bíi church, àwọn ilẹ̀ máa gbé kíní yẹn lọ fún, àwọn náà clear gbogbo owó yẹn. So kọ́mọ̀ wa máa bó bọ̀ wá pẹ̀lú wèrè, àwọn òkó wèrè jẹ kọ́kọ́ sì dànù. Ṣé àwọn táwọn ń dá Amẹ́ríkà, ṣé ká lọ kú ni? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó dẹ̀ ń pariwo kinní kan, ẹ Mr. Lawan, ẹ jọ, kí ni kí Fúnkẹ́ Akíndélé ṣe? British lọkọ ẹ̀, British làwọn ọmọ, ẹ jọ, ṣé kó wá kú kò láyé ni? Torí kò yé mi. Ọ ẹ ti báyàwó mẹ́ta ńlé, ẹ wá dé ẹlẹ́yìn ní legal wife, ẹ wá mú fọ́tò ọmọ, ẹ wá kó cobbler shoe sẹ́sẹ̀ ọmọ, ẹ gbé glasses kan báyìí séjú ọmọ. Kò tí ẹ yé mi. Àti yẹn ní psychiatric problem, seriously. Doctor tó gbẹ̀bí fún wọn, ó ní láti recommend wọn kán lọ rí psychiatric doctor, because ẹ̀yin oríṣi tó kó sẹ́sẹ̀ ọmọ ni. Cobbler
Ọmọ ògógó.
Shoe yẹn ó lágbára. Ẹ wá gbé bò ìgò bí ìgò tí àwọn tí ò rí iná tán lò.
Lójú ọmọ ògógó náà.
Kò yé mi. Fọnàgà ìgò fọnàgà gbogbo àwọn Fúnkẹ́ Akíndélé up to today àti ìfèsì ọ̀fẹ́sì ọmọ Fúnkẹ́. Ẹ̀yin wá gbé ti yín for the past 24 years, tó lòun ṣe wá ṣe tó wá ṣàánú yín pẹ̀lú surrogate mother. Ẹ wá sọ pé kẹfẹ́ máa fi fẹ́fẹ́ jẹun. Ẹ jù àwa ká bímọ mẹ́ta mẹ́rin, ṣé ká kó láyé ni? Ṣé ká kó láyé ni? Uncle Victor, ẹ jọ̀ọ́, ẹ ní láti bá wa sọ Yorùbá, torí àti ní tí òní ìbò yìnbó kì í ṣe kọ́ lọ sí school, wọn àgbóyìnbó kankan. Ẹ sọ Yorùbá, ẹ wá sí level tó máa yé wọn nǹkan tẹ̀ ń sọ, torí gbogbo grammar ńláńlá tẹ̀yìn náà ló mú yìí, ibi tẹ́ ti mú ó ti lágbára jù.
Ah, ó ga, eléyìí tún loud o.
Ẹ ní láti wá sí level wọn, torí ẹ gbàgbé, torí pé ayé má kú tó ń ta sí tó ń ta sí, tó yóò tiẹ̀ rí.
Ṣé yẹn mọ̀ rí ni?
Tó yóò tiẹ̀ rí fún Tóyìn káyé ẹ bàjẹ́ ni wọ́n bẹ̀ sí ni fún kọ́nù pẹ̀ mọ́.
Bú kó ṣòfò.
Fún kò ṣòfò ní owó lára. Ìgbà tí iṣẹ́ rí kámà, nǹkan tó kámà ló ṣẹlẹ̀ sí. Ìgbà tí Tóyìn kọ́kọ́ bímọ, ó drag méjì náà ẹ̀, ó drag ẹ̀ méjì náà ò lè sọ̀rọ̀. Ó dẹ̀ tún padà wá again, olóbí ọmọ ẹni bẹ́sáì 12 years ago, 12 years ago. Tòótọ́ tòótọ́, Uncle Victor, láàrin ìrìn àti yín, tọmọ tọmọ, ẹ wo bí Ìyábọ̀ Òjó bó ṣe ń flog ọmọ ẹ. Tí ọmọ Lizzy ò bá jẹ́ ní bẹ́sáì tòótọ́, bíbí tó bá tọ̀, á wọrí social media, tó bá yàgbẹ́, á wọrí social media. Ṣé kò ní bá ọmọ yẹn wá? Ọmọ yẹn ò ṣe rí for real. Lọ́dọ̀ tèmi, mo nígbàgbọ́ pé tòótọ́ ni ọmọ yẹn ò ṣe rí. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí Mr. Lawal, èmi ò lè blame Mr. Lawal o. Mr. Lawal rí ẹsẹ̀ wèrè, ó bù ní. Ẹjọ́ Uncle Victor, ṣẹ̀ṣẹ̀ tí yín náà máa bù tó bá ẹsẹ̀ wèrè tó bá bù? Ṣé ẹsẹ̀ tí yín náà máa bù? So Mr. Lawal rí ilẹ̀ ọlọ́ràá, ó róbìnrin tó ń wọ́kọ, àwọn dẹ̀ nídìí owó. Exchange by barter ni wọ́n exchange ni, fún mi lówó kí n nà ẹ́ lẹ́kùn. Ṣe rí pé kíkọ̀
Ajé o.
Give me money make I fire you. Ẹ̀rí pẹ́pẹ́ yẹn ga ni. Wọ́n tún fẹ́ taṣọ, wọn rí mannequin, wọ́n wá wá èèyàn mannequin, torí bọ̀dá yẹn náà fi ṣe mannequin, wọ́n máa yí wọn báyìí.
Wọ́n máa yí wọn báyìí.
Ìyẹn Làwálì.
Mr. Lawal, wọ́n ní kí èèyàn ni wọ́n.
Ẹ̀ẹ́. Ah.
Ah, ṣé èèyàn rí ẹ̀rí bó ṣe máa ń yí wọn ni? Wọ́n yá Mr. Lawal ẹ̀ dúró, Mr. Lawal kò yé.
So mannequin ni Làwálì.
Máníkì èèyàn máníkì ni wọn, ṣé èèyàn rí wọn ni? Wọ́n fi wọ́n taṣọ ni, wọ́n máa gbé wọn dúró, wọ́n wá mú fìlà, wọ́n á gbé sórí.
It has
Mr. Lawal máa ṣe irun pẹ̀lẹ́wẹ́lẹ́wẹ́, ìtumọ̀ yẹn kó sì dànù jàre. Torí gbogbo wèrè wọn jẹ́ ká rújù tuntun tó ń ṣẹlẹ̀ lórí social media, ó kọ̀kọ́ wèrè wá, ó bẹ̀rẹ̀ sí ní ṣọ́ọ̀ṣì. Èwo ni wèrè Ṣáà tí Lizzy ṣe wọn tó kórìí ni, kí ló ṣẹlẹ̀?
Wọ́n fẹ́ trend náà ni. Yé.
Ṣé bí wọ́n sọ pé àwọn wà ní Florida? Àti Lizzy tí mo mọ̀, tó bá wà ní Florida, wọ́n ti ya
A ti wọ anywhere, a ti lọ Miami, a ti ṣe balafolo.
Wọ́n ti lọ sí Disney World, wọ́n ti lọ kiri. So mi ò believe pé inú yàrá kan bẹ̀ yẹn ló wà. Wọ́n sọ pé àwọn wà ní Florida, Amẹ́ríkà làwa wà níbí. Àmọ́ bó ṣe ń lọ, àǹtí mi, àǹtí Lizzy, bùkátà ń ṣe pọ̀. Tọ́lọ̀ má dẹ̀ fẹ́ gbéyàn ṣubú, ìgbéraga ló máa ń gbé wọ̀ wọ́n. Ìgbéraga wọn ti pọ̀ jù. Kọ́ lọ sí mẹ́ẹ̀dọ̀, kọ́ lọ wábì kan jòkó sí, àwọn òkó wèrè jẹ. Gbogbo owó téèyàn bá kó wá láti Nàìjíríà, tó bá kó dé Amẹ́ríkà yìí, change ni. Tó bá kó £20,000 dollars wá sí bíbí, tó bá kó wá láti Nàìjíríà, tó bá dé bí, change ni. Uncle Victor, ẹ̀mọ́ ìtẹ̀ǹgbà lọ́sẹ̀. Ẹ̀jẹ̀ ìlú rárá àwọn Nàìjíríà rẹ̀ dìbò gá mi tí mo mọ̀ pé mò ń ṣiṣẹ́. Ó dẹ̀ wá ń pariwo, mò ń hustle, mò ń hustle. Ṣáwọn àtàwọn àbí ṣáà ń sùn ni? Ṣáwọn hustle ni?
No, Àwa ń da dice ni.
Ó dẹ̀ wá ń pariwo, ọmọ hustler ni. Uncle Victor, ṣe rí mò ń talẹ̀, mò ń talẹ̀ yẹn, scam ni. Bẹ́ẹ̀ ṣe wà l'Amẹ́ríkà yìí.
Everybody ló ń talẹ̀, mi kọ́ máa bẹ̀rẹ̀ sí ní talẹ̀ láti next week. Èmi ò tiẹ̀ talẹ̀, èmi ń talẹ̀ ni. Mò ń talẹ̀ ní báyìí.
Kí ni ẹ kàn máa bá àwọn ọmọ onílẹ̀ jòkó ni? Wọ́n lè gbé contract yẹn fún yín. Commission lè máa gbà. Baranda ní.
Gbogbo àwọn ọmọ tó graduate tí ò tí ì ríṣẹ́, gbogbo wọn náà ń talẹ̀, wọ́n ṣe business card gan.
Baranda ní. Kí ni wọ́n yẹ kó wèrè dànù? Gbogbo mò ń ta gold náà. Aláwọn tó ń ta gold lórí social media. Tẹ bá rí gold lọ́wọ́ wọn, pẹ́ like ẹ̀. Uncle Victor, wọ́n máa ní ẹ má worry. Next week, owó àbúyín náà máa fi lọ rà á. Wọ́n á kàn yọ profit. Wèrè ń ṣàtìrí àti yẹn. Wèrè ń ṣe wọ́n gidi gan. Ṣáwò sí láyé ni. Gbogbo nǹkan, àwọn ará Nàìjíríà ló lè máa bóbò. Àwọn ọmọ bó ṣe ń lọ, lọ́kọ̀ sí dànù. Uncle Victor, you are doing well jàre.
Ẹ ṣeun. Àwọn eléyìí tún savage. Hello. Hello. Turn down the volume of your this thing o. Rubbish, rubbish and ingredients. Ẹ jọ̀ọ́, à ń ta oyún Amazon. Ẹ wá bá wa ra oyún ọkùnrin àti oyún obìnrin. À ń ta oyún o. À ń ta oyún ọkùnrin àti oyún obìnrin o. Hello. Ah.
Mo kàn fẹ́ sáré kẹ́ bá mi answer question kan.
Okay.
When you are 9 months pregnant, that is 42 weeks for the one. Can America, any airline in America allow you to fly from one state to another state? Is it possible?
No.
Because ọ̀pọ̀ pé kú one week tó máa bímọ, ó fly láti Florida lọ sí Texas lọ ṣe business. Is it possible?
Kò possible.
Yeah, ẹ lọ́wọ́ ṣó ẹ̀, ó sọ bẹ́ẹ̀, ó ní ó kú one week tí máa bímọ, mo fly láti Florida lọ sí Texas, mo lọ ṣe business.
Voltron ni.
9 months.
Voltron ni. Even Voltron.
Ìyẹn Secondly,
And this is an high risk pregnancy o.
No, èmi ò deny pé bí òun ló bímọ àbí òun ló bímọ, but àwọn fact tèmi ni pé the second one, ó ẹ̀ṣẹ̀ bímọ tán, ó sọ pé o ti mu slimming tea, pé o ń ta slimming tea, ẹni tó bá fẹ́ rà á, ẹ jọ, ṣé ó wà normal?
No.
And thirdly níbẹ̀, òun request fún Fọlá kó lọ ṣe DNA wá. Ṣùgbọ́n tó bá request fún Fọlá kó lọ ṣe DNA wá, ṣé kò gbọ́ gbogbo question fún Mr. Lawal àti Fọlá tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní tó ń béèrè fún DNA? So why is now she's asking for DNA? Ìyẹn number three. Then number four, ẹ jọ, ṣé ọmọ tí yóò bí, tí yóò dẹ̀ adopt wọn, ṣé ó possible kó fi sínú will ẹ̀ tó jẹ́ àwọn ọmọ ọkọ tó jẹ́ tí mo pọ̀ máa lè ní wọ́n?
Bẹ́ẹ̀ni.
Kẹ́ni nice day o, Mr. Victor.
Thank you. Ẹ jọ̀ọ́, oyún ọkùnrin wà, oyún obìnrin wà. This baby bump, it comes from 1 month to 9 months. Bẹ́ẹ̀ ṣe ń wò yìí. I think from 3 months ni oyún ọkùnrin, oyún obìnrin, gbogbo ẹ̀ ló wà o. Hello.
Hello.
Yeah, turn down the volume of your computer.
I need to cut ni. Hello.
Hello.
Yes, good evening.
Are you still on? Are you still on the show?
Yeah, we are here.
Okay, let me quickly say what I want to say. The lady that called that says she's a medical personnel. I concur with everything she said. Even you two said it. I concur because the first day when I saw the chat, when she said she's pregnant, and they showed a picture of her, she showed a picture of herself with a transparent attire. I think it's either white or light blue. I can't remember the color. When she showed the pregnancy, you know what I did? As a woman, I went straight to her face. I looked at her face and I checked her older pictures. It's the same face, the same size, the same everything. You know, the first thing in a woman that is pregnant, that's why they say some people, they have wọ́n máa ń lójú, wọ́n máa ń tètè mọ̀ pé ọ̀kan lóyún, ojú ló máa ń wò. When you look at a woman that is pregnant, even the tummy has not shown, okay? The nose gets larger, the cheeks puffed up, and then the face becomes somehow round. Even if you have an oblong face, it becomes round because you are building up another child in you. You know what I'm saying? You're not your own, you're not yourself alone. There is something growing in you. And then everything, the future of that child is growing from your own facial appearance. And that's why you say, pé àwọn eléyìí wọ́n tètè máa mọ̀ pé èèyàn máa ń lóyún. Even though oyún ò tí hàn, ojú tó bá ti wo ojú ẹ, tó bá rí ojú ẹ tó that you are used to. Like for her, for Lizzie, ojú ẹ ò change, future ojú ẹ ò change. Kọ́bọ̀,
Nothing has changed now.
Kọ́bọ̀.
Mary Mary tó lóyún ẹ̀mí mímọ́, ara ẹ̀ change.
Same thing now. Thank you. We I shall picture Mary.
Motherfucker. Ah, ah.
I shall picture Mary that she couldn't even walk properly.
Ojú ẹ̀ change.
You know, ọkọ ẹ̀ ló ń aid ẹ̀. Do you understand what I'm saying? Ìwọ ó dẹ̀ ti ya bímọ, ó ti lóyún, ó dẹ̀ ti bímọ, ara ẹ̀ dẹ̀ ti padà sí normal. Ó dẹ̀ ti ń sọ̀rọ̀ wá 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 wá. And then if truly oyún yẹn, are you not supposed to be bonding with your child, with your newborn?
No.
Let's gbàgbé pé ó bímọ 24 years ago. Even gan bó bímọ 2 years ago, 3 years ago.
Ah, ó máa jọ ẹ́ lójú bí.
Your next child, your next child for a for a nursing mother, you will always bond with that child. Okay, see me. And one other thing, she said she gave birth in the US. You went to US, not that you went to living in US. And you, Victor, you know what it is. At her age, if truly she's 45, 47 that you say, even a woman that is 38, 36, the doctors are always afraid. Tó bá lóyún.
Yes, now high risk pregnancy, highly, highly.
Tó bá lóyún. Ah, look, my daughter, when she had her last child, like 3, 4 years ago, she was 37. I know what the doctors went through with her, what she went through herself.
Wọ́n á fojú ẹ̀ hàn ìmọ̀.
Because wọ́n ní pé ó ti old jù, but they were 24/7 with her.
They will assign a nurse practitioner to follow up with you every time, every week. Ni.
My dear brother. And then one more thing. But I feel that you know, Banko in Florida. The weather in Florida right now, the weather in Florida right now is hot.
Florida tó green yẹn green. Florida yẹn.
When I say hot, I mean hot, hot.
Burning hot.
She came out. She came out in a sweater. Tó ṣe chat.
Ní Florida.
No, when I saw that,
I didn't literate làwọn people yìí sẹ́.
irọ́ lobìnrin yìí pa. I said irọ́ lobìnrin yìí pa.
Mo fọ́ kálá yìí
Look, I'm right. I left. I'm in Maryland. I left Maryland. I'm right here in Georgia, Hinesville, and it's 45 minutes drive to Florida. Here it's so hot when it is 80 something.
I am using AC in Maryland.
In Florida it's 90 something.
You don't know what Florida will look like.
Irọ́ òṣì wo ló ń pa on social media? Kí ni problem ẹ̀ náà?
Ó wá wọ sweater ní Florida. Wọn ò bí ìyá ẹ̀dá. See, I've been to Florida and I have to police have to stop on the way to give me water because I was panting.
Summer.
I was running out of life in Florida.
My dear brother, people are going about half naked.
Ògbómọ̀ṣọ́ ni Lizzy wà, orí ẹ̀ ti dàrú. Ògbómọ̀ṣọ́.
But irọ́ tó lọ bọ́, kí ni ká ló bí gbogbo èrè ẹjọ́ yẹn lẹ́nu ẹjọ́ nítorí Ọlọ́run, kí ni problem ẹjọ́?
That is the thing, ta ló bí ẹlẹ́jọ́? The update for the baby, she had to write it Florida, USA. Wèrè, ta ló ránṣẹ́? Àwọn ọmọ ọmọ inú ẹ̀ ń bímọ sábroad years back. Àwọn ọmọ kan wà tó yẹ pé wọ́n ti bímọ mẹ́rin, yankí náà bí gbogbo ẹ̀ sí. Kí ló ń ṣe é lórí bastard? That is even what? How does that reduce or increase your value?
I don't know. Mi ò mọ kí ni big deal about kéèyàn bímọ sí America, kéèyàn bímọ sí London.
Validation. If you don't Kí ni big deal ẹ̀?
A lot of people in Nigeria, they leave Nigeria, wọ́n wá bímọ sílẹ̀, wọ́n dẹ̀ padà. Kí ni big deal?
Àwọn tó ń break record láyé, ṣé US náà bí wọn sí ni?
Oh my God. Oh my God. Ẹjọ́ ẹ̀dẹ̀ wá nǹkan kan ṣe sọ̀rọ̀ ọmọdé yìí. Ó ní jù, I think there nǹkan míì ti wọ̀ ọ́. Nǹkan míì ti wọ̀ ọ́. Èèyàn kan sọ ńgbà kan wípé alájẹ bóyá àáfàá kan sọ pé kó lọ ṣe àforíjì or something something something, pé ó ti ṣe nǹkan burúkú. Pé karma, it could be pé karma ni lóòótọ́. I want to believe that lady that called, you know.
No, karma ni. Karma ni. By all definition, àwọn ò tí ẹ mọ nǹkan burúkú tán ló ṣe. A ní láti máa A ní láti máa dig deep.
Kí ló fẹ́?
Ṣé èyí tó ti ṣe burúkú lójú gbogbo ayé yìí ò tó ni?
Thank you so much. God bless you. Thank you for saying that. Thank you for saying that. And then for that lady, àwọn èèyàn ti gbàdúrà lọ fóbìnrin yẹn. And I believe pé Ọlọ́run fẹ́ tún ayé obìnrin yẹn ṣe. That's that lady Fọlá. Ọlọ́run fẹ́ tún ayé ẹ̀ ṣe ní àsìkò ẹ̀ ti tó ni. Kó ṣà sùúrù tó ti ní yẹn kó ṣà máa ní lọ. Ọlọ́run dẹ̀ máa tọ́jú, Ọlọ́run dẹ̀ máa tọ́jú àwọn ọmọ ẹ̀ lórúkọ Jésù Kristu Lọ́wọ́. Amen. Thank you so much for picking my call.
You're welcome.
Have a nice day. Bye.
We'll take one last one and we'll be out of here. Ah, gbé jẹ́ kí n ẹ jọ mo ní lẹ́tà tí mo fẹ́ kọ fún Bukky. So, ah, callers, mo bá tiẹ̀ ti dá Bukky lóhùn ká tó bẹ̀rẹ̀ show ìbọn. Ah, máa dá Bukky lóhùn, ó nídìí. Bukky ò ń mi ìṣẹ́gbẹ́ ẹ̀ náà kì í ṣe tó yẹ kí n máa dá lóhùn bọ̀. Hello,
Ẹ̀rọ ẹ̀kálẹ̀ o.
Ẹ kálẹ́ o.
Abẹ́dá sí tọ̀nù.
Ẹ dá sí o.
N fẹ́ máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti orí Tóyìn Abraham bàtí Johnson, Liz John, àbí kí lẹ̀ ń pè, Lizzy Anjorin tó ń pariwo ń fẹ́ ọmọ tòun sí Florida, Tóyìn Aimakhu ọmọ tiẹ̀ sí ẹ̀yìn alágbo. Ibo ló bí Jésù tì?
Ibùjẹ ẹran.
Ṣé òun náà kọ́ Jésù kan ló bí ẹni tí gbogbo wa ń worship báyìí sí? Ibo ló bí Jésù sí?
Ọgbà ẹran, kára, náà bí Jésù sí kára.
Ẹ̀hẹ́, olórí burúkú ẹ̀.
Jésù.
Ẹ mọ tó yẹ pé kò expect pé òun lè wà fortunate ní ayé òun tó wá tọrọ ẹ̀ di nǹkan ní ayé. Ó wá tọrọ ẹ̀ di Ọlọ́run nínú family Mr. Lawal, ó wá dominate gbogbo wọn.
Níwọ̀ tó yẹ kán sunkún kó o tiẹ̀ rọra fi dì ẹ́ tílẹ̀ ti kún already, ó dẹ̀ fẹ́ gbá gbogbo wọn dànù.
Kí ló dé?
Ọmọ àlè.
Ta ló ní interest lórí gbogbo jàǹkárìwọ̀ tó kó sọ́rí? Kò sẹ́ni tó mọ̀ tó bá ń jẹun, kò sẹ́ni tó mọ̀ tó bá wọ gold. Kó ní ká kú ṣe láìpẹ́, we don't care. Afẹ́wọ́ sórí social media ká ní fóònù ni kó bó ṣe ń ṣe ara ẹ̀ sọ́run. What's wrong with her?
Ayé ń ṣe ni.
Ayé gidigidigidi ló ń ṣe gẹ́rì. Very proud, kò expect ibi tó ti bá rẹ̀ tó òun ló ṣe ń ṣe yamayama báyìí. And he's an illiterate. Illiterate ni, big time illiterate. Ah, ní sọjú bẹ́ẹ̀ yẹn lọ. Èpè dẹ̀ tí ń jà kọ́ lọ bẹ màmá ẹ̀ ọ̀tọ́ lọ́wọ́ ní ìyá ẹ̀ ló fi ṣògo owó.
Ah, ìyẹn tún deep.
Òbúrò dàrọ̀.
Ó dàrọ̀. Last one, last one, last one, last one. I promise you. Last caller. Hello.
Hello, ẹ kálẹ́, Uncle Victor.
Ẹ kalẹ́ o.
Ẹ jọ̀ọ́, nǹkan tí mo fẹ́ contribute sí kìíní. Ṣé rí fọ́tò Lizzy tẹ́ gbé sórí ní platform yìí? Tẹ́ bá láti dáadáa, ẹ wo bí ẹyin náà níbi ẹ̀gbẹ́ níbi tọkọ ẹ fọwọ́ sí yẹn, ẹ rí i pé kíní belt yẹn ló wọ̀. Tẹ́ bá enlarge ẹ̀ dáadáa dáadáa, ẹ máa rí i pé ó wọ kíní belt tó máa ń wọ̀ fún kíní. Two ni pé nígbà tí Lizzy lòun wà nù oyún tí wọ́n fún ní abẹ́rẹ́ máa wú máa wú tó ń lò. Mi ò mọ bí obìnrin ṣe lè wà nínú oyún o, because àwa náà lóyún. Mi ò mọ bó ṣe fẹ́ wà nínú oyún tó máa wà comfortable láti jókòó fún 2 hours or more than 2 hours láti ṣe chat. Tí èèyàn bá ti wò tó bá, if you are pregnant, you won't, o ò lè jókòó sójú kan kó Comfortable.
Ọ̀n bí ẹ rí.
Can never. Èmi tí èmi gan, ọmọ mi, mo bí ọmọ at the age of 43. Mi ò get ara mi for weeks, mi ò get ara mi. So èmi ò wá mọ bí Lizzy ṣe wá lóyún.
Tó bímọ, tó dẹ̀ lè sáré bọ́ síta láti ṣe chat for over 2 hours. Then mi mọ̀ táwọn èèyàn bá wò kó sí, apart from face, ẹ jẹ́ ká tún fi face sílẹ̀. Kò sí ọyàn ẹ ò change kúrò. Tó bá lọ wo chat kan tó ṣe náà, tó wọ gown, the second chat àbí nǹkan kan tó ṣe, ikùn ẹ ò kò sí bó ṣe fẹ́ ṣe tó ní normal delivery, ikùn ẹ sì máa tóbi.
Bẹ́ẹ̀ni.
Ó ní fóònù, ó rò pé tí kò wọn ò bá tiẹ̀ ń ṣe abiyamọ.
Ó mu Slimming tea mà ní.
Of course, wọn ò tiẹ̀ ní láti sọ yẹn, immediately lèmi ti mọ̀ pé ó lo slimming tea. Everyone knows that. Then ìlú wo ni Lizzy wà tó ń wọ jumper Christmas tó fi ń bọ́ síta?
Lizzy gọ̀ṣà.
Àwa tá à ń gbé ní diaspora, ẹ̀ẹ̀kan lọ́dún la máa ń wọrú jumper yẹn, Christmas time. Ẹ wo jumper tí Lizzy wọ̀ jáde. Lọ jumper tó ti lọ, tó ti travel, tó ti rà. Ó wá gbé yẹn síta, ó fẹ́ show off kó wà nílùú òyìnbó, kò ń ṣe chat.
Wàá wọ cardigan ní Florida, ní Florida of all places.
Florida.
Florida gbóná bí wèrè.
Ẹ
Ẹ àwọn wèrè ò mọ nǹkan kan. Wọ́n ti rò pé gbogbo Amẹ́ríkà ló tutù. Amẹ́ríkà tutù gan, snow ń jábọ́. Ọ̀dẹ̀.
Ẹ tún wá wo níbí yìí o, tí èèyàn bá ti lóyún, kò sí airline tó fẹ́ gbé ẹ tó bá ti wọ 7 months. Ìgbà wo ni Lizzy wá travel? Tó ti pé 2 months tó travel tó fi sáré bímọ.
You cannot fly with that kind of pregnancy. There's no way.
Láyé, ó tún wá lòun travel láti inú Amẹ́ríkà sí Amẹ́ríkà pẹ̀lú kí ni òun ṣe business. Ó ti ṣẹ́rí, òun ló fẹ̀dí ara ẹ̀ síta. Ó ti jẹ́ kó look suspicious jù. Ó ti jẹ́ ó wá bímọ, wá bọ́ síta, òun lecture àwọn èèyàn nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, gbogbo àìsàn tó wà lára ẹ̀ tán ló lè lóyún. Ó wá kó yẹn síta, wá fi lecture àwọn èèyàn. Ṣé tóun bá tiẹ̀ fún ó rò pé àwa tá à ń gbọ́nà tó rò pé a fóònù ni? Ọlọ́run àti ló máa ń pẹ́ múyàn o. Ọlọ́run mu ní kíákíá ni, ní kíákíá. Ó ló fẹ̀ di ara ẹ̀. Ó ti wà obvious pé Lizzy kan ló gbé oyún yìí. Ní oyún ó máa ṣiṣẹ́.
Fàkátì.
Ó ti jẹ́ kó wà obvious. Ó tún wá ń ṣe ó tún ṣé obìnrin tó fẹ́ bímọ tó gbẹ̀bí ara ẹ̀, wọ́n máa gbé fóònù kọjá níwájú ẹ̀ gan, wàá fringe ẹ̀ dà. O tún lóò tún fẹ́ bímọ, tún fẹ́ labour, o tún ṣe ìwé. And number two ni, tó bá yẹ pé Lizzy ló bímọ yẹn, ah, ẹ̀sìn sì máa ti pọ̀. Gbogbo bó ṣe ń bi ló ti máa ní kó máa show nínú kó máa fídíò. Ó bí a rí ti Tóyìn nígbà tí Tóyìn bímọ. After ẹ̀ ó délé gan, gbogbo ojú ẹ̀ sì wù ú táwọn èèyàn wá ń kí nílé tán ṣe ti ní yẹn gbà yẹn. Gbogbo ojú ẹ̀ sì wù ú, kò gẹ́ tara ẹ̀. Báwo ni tiẹ̀ ṣe jẹ́? Ìyàwó Ọọ̀ni of Ifẹ̀, ó bímọ after naming, ẹ wò náà, gbogbo ojú ẹ̀ ṣì wò ó, imú ẹ̀ ṣì wò ó, imú tó yún àbí imú Lizzy ó máa wù. Kò sí bí obìnrin náà ṣe lè rí imú ẹ̀ ṣì máa, ó máa, imú yẹn máa yàtọ̀. Kò sí nǹkan kan tó change lára Lizzy. Tó bá lọ ṣe surrogate, kò sẹ́ni tó ní kó má ṣe. Ó wá tún bọ́ síta.
Àbí má tanra ẹ.
Ó tún wá bọ́ síta. Ṣé rí orí Tóyìn, orí ọmọ Tóyìn rè yẹn ló mú àti orí àwọn ọmọ tí ọkọ ẹ̀ ti bọ́ bí síbòmí, because ó ti oppress àwọn people yẹn jù.
Ọlọ́run.
Ìwọ àti Làwà táwọn ọmọ Làwà òróró ń jẹ, tóbi ń pa wọ́n, ẹ wá ó wá to ilé ní ilé tó gold, ó fi gẹ́ yẹn illiterate ní ṣá. Ẹni mélòó ló ń fi wọ́n tó lé ní gold, gbogbo ẹ dàbí ó wá dà ilé ẹ̀ dàbí ilé local champion.
Àgbà literate. Ilé Ilé dàbí ilé Jésù òyìnbó.
Ẹ̀yin Jésù òyìnbó, local champion. Ah, Gold níbi, ah, ẹ wo, illiterate kò dùn kùtù o.
Ọmọ àlè.
Money makes road and owó ẹ̀ ò mọ́, so I don't kò sí kí gbogbo èèyàn bá dìde lé nínú àmọ́ ibi tó wọn ti ń wá. Kí Lizzy jáde kó sọ ìpìlẹ̀ owó ẹ̀ fún wa náà. Ó kàn déédéé wá just from nowhere, àdẹ̀ déédéé bẹ̀rẹ̀ sí ní gbọ́ pé owó owó. Ó dẹ̀ wá sọ àwọn tó ń ṣiṣẹ́ da láìmọṣẹ́ ṣe. Àwa náà ń ṣiṣẹ́ náà. Ó bí èèyàn kàn ṣe sáré lówó láàárín 5 years nìyẹn.
A ṣẹ̀ṣẹ̀ ń gbúròó ẹni nà ádèmọ́gbà tó ṣí ṣọ́ọ̀bù télọ̀. Ṣíṣe stone aṣọ tó ń to stone sí i náà ló ń tà, ló ti yá ń ta góòlù, ló tó ń ta gbogbo ẹ̀. Ah ah, wọn bí ìyá aláìyá ẹ̀dá kó tún jáde mọ́. Eléyìí ló fi ṣàṣemọ̀ ẹ̀ títorí pé ó ti rí pé òun tẹ nínú ilé. Kó gbé Àríkẹ́ jáde, kó gbé Àríkẹ́, Àríkẹ́. Ó jẹ́ àrí fídíò Àríkẹ́. Ṣé bí nígbà tí Làwa ń jẹun bí olórí burúkú, oúnjẹ tó wáyé ẹ̀ wá jẹ, ṣé bá gbóhùn Àríkẹ́ lábẹ́lẹ̀? Ẹ ti wá ìjàmàlà.
Mr. Walali, I never shop.
Ẹyin àti ẹ̀wà àrà ní mọ̀ bóyá àwọn èèyàn notice pé tí Lizzy ti ń pretend pé òun lóyún, àárí Àríkẹ́ rárá.
Àríkẹ́ disappear.
Àárí Àríkẹ́ mọ́ rárá. Tó máa jókòó bí wèrè sórí kinní tó máa ah ah, báwo ni aboyún, ẹni tó lóyún sí ní máa lè jókòó for hours? Kò possible. Ibù kó ní ẹ gan wà ní 3 months, ọkọ̀ wá kò ó kàn tí ò ní gbọ̀n tara ẹni. O ò ní lè jókòó kó wà comfortable. Wọ́n máa jókòó nínú oyún fún 3 hours, wàá máa ṣe show, wàá máa lecture àwọn ìyá aláìyá ẹ̀. Àwọn eléyìí kan náà wọ́n á wá jókòó, wọ́n á máa tẹ love àwọn tó ti láyà. Ẹ máa tẹ love mú kàn pé ìyá ń jẹ àwọn eléyìí. Ẹ máa bẹ́tò lọ jàre, Ọlọ́run ti yọgi lẹ́sẹ̀.
Thank you. Hello. Ah, ẹ ti pa fóònù ilé nù. Hello.
Hello?
Hello.
Ṣé Victor ni?
Bẹ́ẹ̀ ni o.
Are you still on the show?
Yes, I am.
Yeah, má bínú bàbá. Ọ̀rọ̀ Bukky Jesse mo kò fẹ́ sọ. Olú máa ba ayé Lizzy yẹn jẹ́. Because pẹ̀lú rán ńlá tó bá pa yẹn.
Olórí burúkú ni Bukky.
Florida, àǹtí òun ti bá pè é, àǹtí yẹn pé kéde kan. Tí ọmọ Lizzy ẹgbẹ́ rẹ̀ ò ṣe balẹ̀ yẹn.
First of all, Aunty Bukky, yes sir, Aunty Bukky, Maryland ló wà, kì í ṣe Florida.
You see?
Mí pé wọ́n ti disown Bukky, kò tiẹ̀ mọ ibi tẹ́gbẹ́ ń gbé gan mọ́. Àǹtí ẹ̀ Maryland ń bí ló ń gbé. Ó dà pé orí Bukky ti burú.
Tí Lizzy bá wà l'Amẹ́ríkà, á kó ya plate number mọ́tò méjì kó ṣò Florida.
Bẹ́ẹ̀ni, ó máa show off.
Ó tún ní ẹ ó tún tó gba apartment. Ṣé ó ń gbé Amẹ́ríkà gbé gba apartment?
Driver license wo ló fi gbà á?
Ó yà mí lẹ́nu o. Onígbà tó Ló wá lọ sọ́dọ̀, ó wá ṣẹ̀ lọ sọ́dọ̀ àwọn kan tó ń bá tọ́jú ọmọ.
Social security wo ló fi gbalé? Àwọn wèrè.
Ọ̀rọ̀ yẹn kan ó kọ́ ń tábí dára ọ̀bàjẹ́ kátàkátà ló sọ ń bẹ̀ yẹn.
Aṣẹ́wó sọnù jàgùdà rí iye. Ṣebí Bukky ni, Bukky ò ní làákàyè.
Bukky ẹ̀dá yẹ̀ ìbàjẹ́. Kódé ó náà wọ́n mọ Lizzy ṣo òun pè é títí pé òun sọ irú kan gbẹ̀gìrì làwọn méjèèjì. Wọn ò jọ gbádùn ni. Wọn ò jọ gbádùn, Ọlọ́run ti mú wọn. Iṣẹ́ ti jálé wọn lórí kọ́ máa rán. Wọ́n fẹ́ jà wọn ní weapon lọ́wọ́. Wọ́n láti bá yín wọjẹ́ pẹ̀lú VN. Kọ́ máa rán bẹ́ẹ̀. Thank you, you are doing good.
Thank you.
You are doing good. All right, Baba.
Hello. I promise you this is the last one. Hello.
Hello, good evening.
Good evening. Very quickly.
Okay, it's Mr. Victor. I'm calling from Randallstown, Maryland.
Wow.
Ṣé ti rí gbogbo nǹkan tí Lizzy ń sọ yẹn? Irọ́ pátápátá ni. Because àwa bímọ sí America bíbá. Number one, hello, ṣé ń gbọ́ mi, sir?
Very well.
Okay, number one, in the US, tẹ́ bá lóyún, age yín, ó máa kọ́kọ́ determine àwọn certain things tó máa ṣe fún yín. Like when I was pregnant, I was about 35 going on 36. On my list, gbogbo risk tó bá wà ń bẹ̀. Like, okay, at this certain age, tó bá bímọ yìí fún ara ẹ̀. Number one, ọmọ yẹn lè ní spina bifida. Second one, ó lè ní Down syndrome and autism àti gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀. They will list everything out for you. They will now ask you, do you want the child to be delivered through CS? It is up to you. Then series of tests, ọmọ máa ṣe test, okay, bóyá, okay, ọmọ yìí o, ṣé o máa ní Down syndrome, ṣé o máa, like, different tests they will do for you while you are pregnant. Then during your pregnancy, torí pé age yẹn, sometimes àwọn èèyàn máa like, from the beginning, àwọn èèyàn máa lọ fún check up, like bóyá bí once or twice a week. But at her age, ó lè lọ bí ẹ̀mẹ́ta because there is probability like ó lè ní gestational diabetes, which is a pregnancy induced diabetes. Immediately tó bá bímọ, ó máa lọ.
So ó kéré jù in a week, ó máa rí doctor lẹ́ẹ̀mẹ́ta. Ṣó ti yé yín?
Yeah.
Ó máa rí doctor lẹ́ẹ̀mẹ́ta, ó máa rí nutritionist, ó máa rí OBGYN, then one other doctor.
Ṣé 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 Lizzy Anjorin mọ gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí?
Again, like overall.
OBGYN
That's what I'm saying. I'm just trying to enlighten her because you can't just come from Nigeria. Go o kò lè jókòó síbì kan and you're saying this, that.
And be saying nonsense here.
Then secondly, if we have people online, got to be more recent, see America, that labor room she showed, forget it. Even Sinai Hospital, I don't know if you're familiar with Baltimore City very well.
Ah, Sinai, I know. I live in Baltimore City.
Sinai Hospital, the delivery room, ó dàbí palace ni. Ó dàbí palace.
I had my second child in Sinai Hospital.
Okay, not to talk about the hospitals here in the United States. So you can't just show us pé kíní kan, kíní kan, kíní kan, kíní kan, kíní kan.
I had St. Joseph Hospital in Towson and Sinai. This eléyìí ò eléyìí ya wèrè sẹ́, ó rò pé wèrè everybody.
There's There's John Hopkins, there's a whole lot. So a kì í ṣe àwọn àríkẹ́ tó wà ní Nàìjíríà tó kàn máa fún ní bóbò. Àlọ́dà ò bímọ sí Amẹ́ríkà oṣù kìíní kan kìíní kan kìíní kan kìíní kan. Then for crying out loud, Florida, kí ló ń wọ cardigan?
Cardigan Florida, ẹgbẹ́ ẹranko ni.
Maryland gan, Maryland gan Maryland is hot.
Kò sẹ́ni bí ni kó wọ cardigan báyìí.
This is spring, for crying out loud. Spring yẹ yóò dẹ̀ ojú pé ó bad bẹ́ẹ̀ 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 àbí.
Àti ìwọ summer ó ń gbóná. Mo ṣe sọ fẹ́nìkan lé ní pé summer yẹ yìí máa ó máa fire.
So ká tó wá sọ pé Florida tó yẹ pé all year round it is freaking hot.
Florida. I recently got a job in Florida that pays like is a freaking sexy six figures job. I couldn't go. I can't deal with Florida. It's too hot.
That's what I'm saying. That's what I'm saying. Àwọn ará New York gan wọ́n wọ shirt, normal T-shirt lọ́wọ́lọ́wọ́ báyìí. So don't just come here and think that number one, Uncle Victor, education is fundamental.
Floor what? It's important.
Like if you are not educated, you can't just do, yeah, you can go to the basement. Like if you're not educated, you can't just come and be saying one two one two one two one two kìíní kan kìíní kan. That's a, understand. Then again, wàá sọ pé òun taṣọ, òun talẹ̀. I'm a lot of people online tó ń taṣọ. Tó máa máa tag àwọn client wọn here and there. Èèyàn mélòó ló ti tag rẹ̀? Ṣé you understand?
Yes.
Èèyàn mélòó ló ti tag rẹ̀?
Happy customer, you post their clothes.
Like you give client reviews, you do this, you do that, you do gbogbo àwọn oríṣiríṣi nǹkan.
Client review. Kò wọ́n ní client review. Àwọn client ẹ̀ secret court ni wọ́n.
Even àwọn tó bẹ̀rẹ̀ sí ní ta cream, the people that just started selling cream níjẹta yìí, bóyá wọ́n lọ ń leave the review from other people's page, ẹ ti understand?
Evil spirit ló ń bá rajà. Wọ́n ní client review.
Wọ́n sì ní client review. Ṣe get nǹkan tí mò ń sọ? Like we all came from Nigeria, fine, but then a ti wà nílùú yìí, ó ti pọ́jọ́ mẹ́ta. Ọkọ̀ lè wá kó wá kó wá kọ̀ wá máa sọ pé o bímọ sí Florida, o bímọ sí America, o bí kókó, when you know fully well there are a lot of people from tó bímọ síbí by
Àwọn èèyàn yapa tó bímọ sí abroad, so stupid ni.
Yeah, they know how the system works. You can't just come and say one, two, one, two, one, two, one, two, one, two, one, two. Then 24 years are passed. They will ask, ó máa tẹ̀ ṣe C-section fún ẹ, òyìnbó ráyè.
Yes now, tó 24 years, no, C-section ló máa ṣe.
Ó máa ṣe C-section fún ẹ because they will know
I asked the question yesterday, like pé báwo ló ṣe bímọ, ṣó ṣe C-section ní àbó ní vaginal birth? Wọ́n ní vaginal birth, mo ní kò possible.
That's what I'm saying.
I said it's not possible. You can't have vaginal birth.
Because wọ́n ní fẹ́ take a risk because of her age.
My ex-wife had her first child at the age of 24, at the age of 34. My first daughter was born when my ex-wife was at the age of 34. They insisted on having C-section. It's like this girl is mad. 34 years.
Exactly. America la wà, Yankee ló ń pè bí. Kò ń ṣèdúmọ̀tà. Yankee ló ń pè bí, they don't take bullshit. Wọ́n á sọ fún ẹ pé o bímọ at the age of 30 kìíní kan. Like they literally ask questions like, okay, and they allowed you push the baby by yourself. Máa wọ ẹ́ bí ìgbẹ́ ni pé ṣó fẹ́ parẹ́ ẹ̀. So, like ṣó fẹ́ parẹ́ ẹ̀ dànù ni. So she should just cut it off and go stop gbogbo bullshit.
Kó stop ṣe bẹ́ẹ̀, ọ̀gbẹ́ni.
She actually caused whatever that is coming fún lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ṣe títí oyin ike gbogbo èèyàn against Tóyìn Abraham nígbà yẹn. Gbogbo àwọn Ṣèyí Ẹdún, gbogbo wọn ó kó wọn mọ́ra. Ó ìwọ gbàgbé pé Tóyìn náà ṣe bímọ nígbà yẹn ni àbí?
Ṣé gbogbo wọn dàgbà mọ́jú àbí wọ́n lọ
Wọ́n wá fẹ́ máa play sympathy ní ìsìn pé ẹ ó ṣẹ̀ṣẹ̀ bímọ. No, àwọn yẹn intersport náà gbàdé ńgbà tó ń drag wọn àbí.
Bukky Jesse eléyìí Tasmanian devil, ṣé ó ṣẹ̀ṣẹ̀ jí nígbà yẹn?
Yé!
Ó ṣẹ̀ṣẹ̀ jí nísìnyí, ó lọ sí Prigo, ó ṣẹ̀ṣẹ̀ rí pé Lizzy bímọ. Ìgbà tí Tóyìn bímọ da thank God pé bèbí yẹn fẹ́ Kọ́lá ló lọ sí Prigo, ló ṣẹ̀ṣẹ̀ jí nísìnyí ni.
Wọ́n lọ lọ sí Pre-Gold.
No, ẹ jẹ́ ká sọ tòótọ́ because some people can be so stupid at times. Ṣé ó lọ sí Prigo nígbà yẹn tó sunrun kú tó ṣẹ̀ṣẹ̀ ń jí nísìnyí? I mean, àbòsí ti pọ̀jù láàrin àwa Yorùbá, àbòsí ti pọ̀jù. Tóyìn ṣẹ̀ṣẹ̀ bímọ nígbà yẹn náà, you bullied her, you ó tiẹ̀ wá ṣe nǹkan. Like I said, education is fundamental. Ó fẹ́ address colleague ẹ, ó pe press conference, ó múra bí wèrè, ó tó gbogbo ẹ̀ síta bí owó dé oní, sára bí owó dé onírin. Ẹ́ ó ṣe wà lọ́jọ́ yẹn, kò lè wọnú báńkì because wọ́n máa báńkì gbogbo irin ara ẹ̀ padà ni. Ó tó gbogbo ẹ̀ sára, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, yẹ́ olóye. Ó pe press conference orí pé o fẹ́ báyọ̀ kan sọ̀rọ̀ sórí o fẹ́ sọ pé èèyàn kan bímọ sílé alágbo ọ̀nà. Now they are giving it back to you. You are raving mad. Is she messed up? Kò mi kò bímọ sí Amẹ́ríkà kankan. She should just cut it off and kó apologize gbogbo àwọn fans ẹ̀ pé òun parọ́ fún wọn. Kò bímọ sí Amẹ́ríkà. Delivery room Amẹ́ríkà wa kò dàbí 2 by 2, kò dàbí 2 by 2 room. Kò bímọ sí Amẹ́ríkà. Lizzie, if you are listening, you did not give birth to any baby here in the US. Delivery room wa kò rí bẹ́ẹ̀ yẹn. Florida, Texas, wherever. Then again, Uncle Victor ó lóun lọ fún sí Texas lọ fún business. Ẹ jọ, ṣé Greyhound ló wọ̀ àbí Spirit Airline ló gbé?
No, kíní ni Megabus.
Àbí àwọn China bus yẹn ló lọ wọ̀ ní náà?
Ó gbé Uber ni, ó gbé Uber ni àbí Lyft.
I mean,
Torí kò lè jẹ́ flight.
Àwọn ọlọ́pọlọ ló wà l'Amẹ́ríkà.
You cannot fly with that pregnancy within America. Not in this COVID.
That's what I'm saying.
Are you mad?
That's what I'm saying. Ṣé Nàìjíríà ló pe ní tó lóyún oṣù 9 foyún gọ̀kadà lọ sí delivery room? You don't do bullshit. Ó fẹ́ bímọ sílùú wọn ní Amẹ́ríkà tó proud kù lórí ọ̀rọ̀ health kìíní wọn. They don't want trouble for you.
Wọn ò tiẹ̀ ní gbà ni.
They don't want trouble for you.
Wọn ò ní gbà ni.
Then ó
First of all, they consider you as an handicap. Wọ́n máa gbé ẹ sórí wheelchair ni àbó ṣe èrè.
Exactly. Òun díẹ̀ náà ọ̀nà hospital kan ti gbé wheelchair wá tó máa jókòó.
Wọ́n máa gbé ẹ sórí wheelchair, wàá wá fly.
Ọmọ ìbébí ìyá wèrè ó parọ́.
Eh, no, àwọn wèrè ló. See, I think that some people really, when they sit down in front of their phone to do live video, their mind is fixated on the people around them or the people they are talking to. Wọn kì í mọ̀ pé social media, the whole world is seeing you. Everybody is stupid bí àwọn generation ẹ. Kì í ṣe gbogbo èèyàn ló ponú bí àwọn family ẹ. So you should.
I've always been a silent watcher, but like I was just listening to your show. I said, no, I'm just gonna go because no,
Ó wrong now.
No. Èmi fúnra mi bímọ sí China, I have friends tó bímọ sí àwọn èèyàn bímọ sí Messi, John Hopkins and all that. Mi ò mọrúkọ hospital tó lò ní Florida, but then cut it off.
Kódà hospital tó bímọ sí, a máa sáré ṣàjáde.
Kó jẹ́ ká mọ̀.
I have friends that are nurses in Florida.
Okay, Lizzy o, Lizzy o, ó ti bímọ o.
Gbé jáde.
After 2 weeks, ó ti ń ṣe sí ó ti jọ bá wa lọ sí Miami Beach.
O ti ṣe 2 hours show.
Bá wa lọ sí Miami Beach kó lọ ya fọ́tò. Ẹ ṣé, Mr. Victor.
Thank you.
Ó dà o. You're welcome. Have a good one. Yeah.
Yà sí mi ìgbé kọ̀ọ̀kan kan mọ́. Ọlọ́run Jésù ń gbọ́. Àwọn caller mi wà okay. Wọ́n wicked. Ah! No. Now tomorrow they will say it's Victor that is savage. You know that I've not been doing violence since. Me and mi ò mi ìbúyàn mi ò ṣe kankan. But àwọn caller yìí wọn nice. Mi ìgbé kọ̀ mọ́, mo yà look away. Ah! Ọlọ́run. Takum lie, takum lie. Kí ni àwọn àfihàn tọ́jú ayé? Asagafurila, asagafurila, asagafurila. But sorry, as let me close. So Bukky Jesse said yesterday, I was surprised. First of all, Bukky Jesse is fond of always being on the wrong side. Látijọ́ tí wọ́n ti bí Bukky, she's always on the wrong side. Always on the wrong side. Ilé ò gbá ọ̀nà ò gbá ló ń ṣeré àrá àgbá. Wo Bukky, ifá tó dá sọ́nà ilé ayé ẹ ni mo fún ẹ yìí. Irọ́ mi pick up mọ́, pick and drop ni. Ifá tá a dá fún ìgbésí ayé Bukky Jesse, òun rèé. Tí bá ti ń sọ àwọn ẹsẹ̀ ifá yẹn, kẹ́ máa sọ pé ilé ò gbá ọ̀nà ò gbá, Ló ń ṣe wí àràgbá tó dífá fọ́rúnmìlà nígbà tó ń tọ́jú láàrin àjùlé ayé. Wọ́n ní Ọ̀rúnmìlà, wọ́n ní àwọn kan Bukky Jesse, kí logun tó ń jayé wọn? Ọ̀rúnmìlà sọ pé ilé ò gbá, ọ̀nà ò gbá, òun ní í ṣe wí àràgbá, kò jára ayé, kò jérò ọ̀run. Ó lọ Genesis, ó tẹ́ ń bẹ̀. Ó lọ Koza, ó tẹ́ ń bẹ̀. Ó ṣe AJ team, wọ́n forò lé. Ó join ewé team, ó tẹ́ ń bẹ̀. Èwo ló tún kù? Ṣó ti ṣe TMS? Ṣó ti join ní House of TMS? Yóò tẹ́ ń bẹ̀ náà, ó tiẹ̀ ti tẹ́ by default. Ó ta kí ló lóun tà? Ó fàbúrò Kwame, ó fi ṣe fashion designer, ó tẹ́ ń bẹ̀. Ibo lo kí ló ti ṣe lé ayé ẹ tó ṣe láṣeyọrí rí? Nothing. Kí ló dé? Why are you always on the wrong side, Bukky? Why are you always on the wrong side? Wàá ṣàṣorí burúkú ṣáà. Always on the wrong side. Always on the wrong side. You are not bound to succeed. Bukky Jesse is never, kò lè, as in, kò lè see. Tó máa ké Bukky Jesse sọ̀kan ní màá kàn pé ẹ̀ kí lè expect kó sọ. Tí Bukky Jesse bá normal, it is abnormal for her to be normal. You understand? Ọfà ti bá wèrè yẹn. Ọfà ti bá a. Àwọn tó ń okó tó ń sọ̀kì lójú ọmọ ẹ àti ọmọ ẹ̀gbọ́n ẹ̀, wọn ò dúró fẹ́. Ó fẹ́ bàbá oníbúrẹ́dì, ó tẹ́ ń bẹ̀. Ṣé ìwọ tó ń give ọkùnrin ní head lójú ọmọ tó bí, lójú ọmọ tó bí, ìwọ ló fẹ́ máa sọ̀rọ̀ moral value? Bukky, o ò ní gbádùn. Bukky, o ò lè, o ò dá pass WAEC. WAEC, o ò dá pass ẹ̀. Ìwọ ló fẹ́ máa sọ̀rọ̀. Wọ́n wá ń sọ̀rọ̀ èèyàn kan pé èèyàn kan ṣe dáadáa àbí èèyàn kan ṣàìdáa. Irú Bukky Jesse fẹ́ máa sọ pé òun láìdáa. Sí, wọ́n ló mọ̀wé, ó ló ní writing. You will perish with your writing. Sórí táwọn èèyàn tó máa ti ń sọ̀rọ̀ intellectual, táwọn èèyàn tó ní sense bá máa sọ̀rọ̀, máa dákẹ́, máa dákẹ́, máa dákẹ́, máa dákẹ́. Wèrè wo ló ń pè ẹ́ ní ta ló ń influence? Aṣẹ́wó sọnù jàgùdá rí e. Ha! Lizzy Anjorin, ayé ẹ má bàjẹ́ o. Gbogbo ayé, gbogbo àwọn tó ní láárí, gbogbo àwọn tó ṣoríire, tó tiẹ̀ wá fẹ́ support ẹ, ó wá jẹ́rú Bukky. Ah! Ṣé Lizzy o kì í ka pépà ni? Ṣé bóun ṣe Facebook live? Ó ṣáà ó rí bóyá ń lọ fún Bukky Jesse. Ah! Kí ló ṣe ẹ́? Ó rí èèyàn support ẹ gba, ah ah, ó wá jẹ́ Bukky. Bukky. Bukky tó jẹ́ pé tẹkúntẹkún, tòṣétòṣe ló fi ń bẹ Kwame kó tiẹ̀ gbọ́kùnrin kan kó tiẹ̀ lè rẹ́ni dò. Ẹ kí ló dé ẹ gbé call mi? Ẹ gbé call mi, kó wọn parọ́ mọ́ ẹ voice note ẹ ní. Ẹ gbé call mi, bóyá torí ẹ tẹ sọ pé ẹ fẹ́ gbé fún mi, bóyá torí ẹ ní ẹ ṣe gbé call mi. Èmi wò pé bóyá kò like mi ni. Ah! Wọ́n gbówó lé ẹ, o ò tà. Wọ́n tún fi ẹ́ yáwìn, o ò rẹ́ni rà ẹ́. Wọ́n tún gbé ẹ lọ́fẹ̀ẹ́ lọ́fẹ̀ẹ́ pé kán tiẹ̀ kéèyàn kan tiẹ̀ máa tiẹ̀ bó tiẹ̀ jẹ́ tán bá tiẹ̀ dó ẹ tán kán tutọ́ sí i, o ò tún rí. Ìwọ, orí ẹ ti bàjẹ́. Àǹtí ẹ tó ló wà l'Amẹ́ríkà, ó mọ̀ pé ó ti sókun ẹbí nù tipẹ́. Kò lórogún, kò lọ́bà kan, kò níyè kan, kò sẹ́ni tó ń bẹ́ ẹ tán. Àǹtí ẹ tó wà l'Amẹ́ríkà tó ló wà ní Florida, ó ò ní kúre. Bóyá kó pe àwọn family tó bá sì ń kí ẹ, because kò sẹ́ni tó bá ẹ tán, kò sẹ́ni tó mọ̀ ẹ́ rí. Kó pa àwọn family tó bá sì ń kíra yín, kán sọ fún ẹ pé àǹtí ẹ Fúnmiláyọ̀ kò sí ní Florida, Maryland níbí ló wà. Fúnmiláyọ̀ àǹtí ẹ, torí ẹ̀gbọ́n kan tó ní sí Amẹ́ríkà nìyẹn. Bukky ọmọ àlè, irọ́ yìí ni, irọ́ yìí ni. Àjogún irọ́, ọwọ́ bàbá ẹ ló ti bá. Irọ́ yìí ni. Gbogbo irọ́ tó fodindi ọdún kan pamọ́ Genesis, ó ṣe ẹ̀sìn bẹ́ẹ̀ ni. Ó ṣe yín gangan bí ẹni ṣàdúrà Mẹ́kà. Ọlọ́run ó ṣọ́ yín bọ̀, ṣọ́ yín bọ̀. Ọlọ́run ó ṣọ́ yín lọ, ṣọ́ yín bọ̀. Ọlọ́run ó ṣọ́ yín lọ, ṣọ́ yín bọ̀. Ẹ mọ̀ kí tí bàbá ń ṣàdúrà Mẹ́kà, ó gbọ́dọ̀ gbẹnu sókè. Ọlọ́run ó ṣọ́ yín lọ, ṣọ́ yín bọ̀. Ọlọ́run ó ṣọ́ yín lọ, ṣọ́ yín bọ̀. Bẹ́ẹ̀ lẹ́yìn ẹ̀ ṣe ta sọ́kan.
Kí ló ń ṣe wèrè yìí? Family wo ló ní tó ń kí ẹ? Irú ẹ ń sọ̀rọ̀. Ẹ̀hẹ́n. Wọ́n ló sọ pé wọ́n dáwó Genesis, wọ́n sáwó kórè Genesis mi lọ́wọ́. Olórí burúkú ni àwọn people yìí, Ọlọ́run. Olórí burúkú làwọn ibè. Wọ́n lọ láwọn Genesis dáwó sí mi lọ́wọ́. Àwọn kọ́kọ́ wà téèyàn kì í debunk. Wọ́n á dáwó kórè sí mi lọ́wọ́ as what? Ṣé mo dé Genesis rí ni? Ṣé gbogbo Genesis Global USA, gbogbo àdìs àmọ́ àwọn èèyàn bẹ̀, àti chairman Mr. Waheed o, àwọn màmá Ọlámọdù o, àbí gbogbo àwọn gbogbo exco wọn, èwo ló rí mi ní meeting wọn rí? Èwo ló rí? Ṣé mo bá wọn ṣe meeting rí? Ṣé mo lọ program wọn rí? Ó ṣe máa jẹ́ mi? Wọ́n ní secretary segment, wọn ò ní dáwó sọ́wọ́ segment, wọn ò ní dáwó sọ́wọ́ chairman, wọn ò ní dáwó sọ́wọ́ prayer coordinator, ọwọ́ èmi náà máa dáwó sí. Ṣé orí ẹ burú bí eégún tó ń léwèrè? Orí ẹ ó burú, orí ẹ ò dẹ̀ṣẹ̀ burú, ti burú tipẹ́. Sórí kì í ṣe nǹkan téèyàn dá lóhùn ní irú tiẹ̀ yìí. Gbà tọ́rọ̀ Anjorin tó ti fúyẹ́ lójú mi, gbà tí mo gbọ́ pé wọ́n ní spokesperson, ó ti tán, ó ti tán. Wọ́n lóun máa gbé evidence jáde, òfò ló máa ṣe tó bá gbé evidence yẹn jáde o. Nígbà ṣe okay, look at it. Àwọn nǹkan tá à ń sọ nìyẹn. Wèrè ti bí tẹ̀ǹkùlé mi gbẹmugbẹmu òjò. Nígbà tó ti lọ apologize fún Bukky, wọ́n ló drag yẹn náà lánàá. Nǹkan tó yẹ jẹ ló tó ìyẹn náà. Gbogbo wọn máa ń ní trait. Ẹ notice báwọn olórí burúkú yẹn, they always look alike, they have the same traits. Wọn ò dá because where does Bukky belongs to? Who identify with Bukky tó jẹ́ kí wọ́n ló máa defend the and kí nìyẹn jẹ́ Lizzy Anjorin? Ṣebí yẹn bímọ fọkọlọ́kọ ni. Bukky, I have a piece of advice for you. Tí ẹ̀ wé èèyàn kan wá tìdílà kan náà pé Lizzy kó tiẹ̀ bá ẹ sọ̀rọ̀, wá tìdílà kan tó kàn tiẹ̀ lè donate sperm fún wọn náà, kó tiẹ̀ lè bímọ légbémi lékè, torí ìyẹn náà, ìyẹn ò ṣúọ̀ fún ẹ, ṣó mọ̀? O mọ bó ṣe ń lọ. Ọlọ́run ló ń ṣọ́ ẹ lọ́wọ́ ẹ̀, á ti gbẹ̀mí ẹ̀ tipẹ́. Wá tìdílà kan, bàbá oní irú àwọn bàbá oníbẹ̀rẹ̀ wọ́n sì níṣẹ́, ó lè máa dúró àwọn ẹ̀bẹ̀ yẹn. Wá wá olórí burúkú gidi táyẹ̀ di bàjẹ́ tó ti ṣẹ̀wọ̀n bíi five times. O ò ní ó mọ̀ gógógó yín tó ṣe yín bíi Dracula yẹn kò lè work. Ìwọ náà máa farabalẹ̀, wàá ń bọ̀ ara ẹ̀, wàá wá tìdílà kan tó máa kó kàn lè máa kàn sí fún ẹ, kí ìwọ náà tiẹ̀ àbí bóyá kán transfer àríkẹ́ fún ẹ, kí ìwọ náà tiẹ̀ rí nǹkan kan kó o mú dání. Gbogbo energy wọn máa fi defend Lizzy nísìn, lo energy yẹn kí o tiẹ̀ rí nǹkan kan kó kàn tiẹ̀ lè máa bó jẹ́ kán tiẹ̀ máa fún ẹ bí prescription, bóyá Sunday Sunday kó kàn máa gba one one round, so that ọpọlọ ẹ máa lè wọ factory reset. Orí ẹ ti dàrú, ọmọ àlè. Ladies and gentlemen, tó bá ṣe máa jẹ́, ẹ lọ sùn. Ẹ jọ Bukky, mò ń retí ẹ o. Orí ẹ ti burú bí eégún tó ń léwèrè. Ẹ̀yin Genesis, wọ́n lè dáwó sí mi lọ́wọ́ over 1 million. Ẹ wá gbà lọ́wọ́ mi kí n tó ná o. Ìdìnnà ṣàkàlì mùsítẹ́kìn, Ọlọ́run ló bá fi ní mọ̀nà. Ẹ get out.
AK Marv produced it.
Ẹ jọ̀ọ́, sorry, kí n tó lọ, Alhaji nǹkan náà ilé tóun fi ń defend Anjorin yìí, I'm just thinking pé tí mo mọ̀ pé Alhaji náà, ẹ̀yin náà ẹ̀ wò, Lizzy ó fẹ́ bọ́dà tìdílà, wèrèlè náà fàlà Alhaji tó gbìn Alhaji Google, ìkan fọkọ Google, ìkan bímọ Google, ẹ rí pé wọn yàtọ̀ síra wọn. Wèrè méjì ṣe aṣẹ́wó sọnù jàgùdà ríye, ọkọ Google, ìyàwó Google, ọ̀rẹ́ wọn á wọ̀, ọ̀rẹ́ wọn gbọ́dọ̀ wọ̀. Ẹ wò ó, Ọlọ́run lọ́ba fi ní mọ̀nà, ẹ lọ sùn.
AK Marv produced it.
K Marv produced it.